Zabby Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run. Mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi wípé a kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní padà lẹ́yìn wa. A ní wá owó tì, a ní wá ọmọ tì, kódà gan àlàáfíà a ní wá tì ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ máa ń comment lórí program mi, gbogbo ẹ̀ ni mo kúkú máa ń rí, mo mọ̀ ọ́ lóore, mo dẹ̀ appreciate yín. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní dójú àdúrà tì yín. Gbogbo ìgbà tẹ́yin náà bá bojú ẹ̀yìn báyìí, lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì, ẹ máa máa ró lóore. Ẹ̀ aláàánú ló máa dúró tì yín. Ẹ wá ní fi ọ̀tá ṣe ọ̀rẹ́ o ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì, èmi lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣó yọ lọ́dọ̀ títí yín náà? Ààyè ọpẹ́ yọ lọ́dọ̀ ti gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Báwo làyè ọpẹ́ ò ṣe yọ? Ó ń yọ ní gbogbo ìgbà torí pé kí ni agbọ́wọ́ ṣe gbé, agbé ẹsẹ̀ ó ṣe gbé. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ wípé wọ́n ò lo oxygen fún wọn, wọn ò lè dá mí, tiwa ò rí bẹ́ẹ̀. Àwọn tó ń lò náà fi yọ̀ wọ́n wa fi ń gbórúkọ Ọlọ́run tóbi ni. Gbogbo ẹni tó wà nínú àìlera nínú àgọ́ ara tàbí fúndì kan àti díkejì, abẹ́ Ọlọ́run tó ṣe ẹ̀dá wa, tó jẹ́ gbígbà tó tá à ń bọ̀ láyé, kò sí èèyàn kan níbẹ̀. Ọlọ́run yìí kó wá fún gbogbo wa ní àlàáfíà ní oríkèéríkèé ara, bóyá lórí ọmọ ni, bóyá lórí ọkọ ni, bóyá lórí aya ni. Gbogbo àwọn tó wà ní dùbúlẹ̀ àìsàn, kọ́lọ́run kó bá wa fi ọwọ́, kó bá wa fi tọ́ wọn ní ara, kọ́lọ́run kó bá wa mú wọn lára dá. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fúndì kan àti díkejì ni, abẹ́ Ọlọ́run, torí àmọ́ ẹni tí àṣẹ wà ní ẹnu ẹ̀, kí Ọlọ́run kó dùn gbogbo wa nínú. Ṣe rí páyé ọpẹ́ yọba á dẹ̀ yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn àgbàlagbà, gbogbo àwọn ẹ̀gbọ́n, gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa tó ń dúró lórí òtítọ́, tó ń gbàgbọ́ lórí òtítọ́, tó ń dẹ̀ rí àwa kan wípé àwọn ẹni yìí, àwọn kọ́ làwọn gbà fún, àwọn gbà fún Ọlọ́run látara wọn. Ẹ gbé ọ̀rọ̀ yẹn wò. Àwọn ẹni yìí, àwọn kọ́ la gbà fún, wá gbà fọ́lọ́run látara wọn wípé ọ̀rọ̀ tó ń sọ yìí, tó bá táwọn bá wá bá rọ́ńbẹ̀, àwọn fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ṣe rí wípé nǹkan ńlá ni. Fẹ́ràn bá lóun fẹ́ lọ́lọ́run lọ́wọ́, tètè tètè yá máa bẹ̀ wọ́n o. Tẹ́lómi bá bọ́ta tó bá ìkè èpè mọ́lẹ̀, another thing ní ẹ ọdún sábọ̀ tó bá ní àmúfẹ́ lọ́lọ́run lọ́wọ́, nǹkan ńlá ni o. Bọ̀ àwọn tó gbà fún wa, tó nígbàgbọ́ lórí ọ̀rọ̀ ẹnu wa, lórí nǹkan tí à ń sọ, tó wá jẹ́ pé wọ́n máa wí pé wẹ́ tó bá lè jẹ́ irọ́ ló ń pa fún wa wẹ́, á fa wọn lọ́lọ́run lọ́wọ́ o. Ìbẹ̀rù ńlá ló yẹ kó jẹ́ o. But wọ́n lẹ́ni tó bá ẹni tó ń parọ́ mọ̀, ẹni tó ń pa fún lè má mọ̀ o. Bọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní lò wá fún irinṣẹ́ aburú débi tó jẹ́ wípé àwa gbé òdodo sílẹ̀, àwa máa ta irọ́. No, èmi ò mi ò rárá ṣá, mi ò rárá bú, mi ò tara bú. Wo nǹkan tójú mi ò bá tó, mi ò kì í sọ. Kàkà ayé máa panu mọ́. Wọ́n béèrè lọ́wọ́ mi gan, màá ní mi ò mọ̀ nípa ẹ, jẹ́ kí n lọ béèrè. Torí ẹ bọ́dà mi àti sísà mi, ẹ gbogbo nǹkan kí nǹkan tí n bá sọ lórí ètò mi, ẹ understand sẹ́yìn bó ṣe rí, bí mo ṣe mọ̀ níwọ̀nba sí, òun ni màá ṣe sọ. Ètò ojú mi ò bá tó, mi ò ní mẹ́nubà. Èyí tẹ́ bá rí pé mo sọ, mo lè sọ níbẹ̀ ni. Torí ọjọ́ tó bá máa gbé èèyàn dìde, ọwọ́ àròjọ́, ẹnu àròjọ́, ojú àròjọ́, gbogbo oríkèéríkèé ara ẹ̀ òun ló máa rojọ́. Bọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run, èyí tá a mọ̀ mọ̀ ṣe, èyí tá a mọ̀ mọ̀ dá, kọ́lọ́run kó ṣe àforíjì fún wa. Bọ́dà mi àti sísà mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń comment, ẹ̀yin tẹ́ máa ń like program, tẹ́ tó máa ń share náà, God bless you. Èwo ni mo tún gbé wọlé lọ́jọ́ tèmi? Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ like orin Ìjẹ̀bú mi, Ìjẹ̀bú lóhùn wa o, ẹ má worry, ẹ jẹ́ kí n jù kan sí fún yín ká tó wọnú agbami ètò lọ. God bless you.
Let me join the challenge. Ìjẹ̀bú.
Wow.
Ọmọ adúrún máa dẹ́ṣẹ́ Túnde o. Ìjẹ̀bú ọmọ adúrún mọ́sùpẹ̀dìyẹ jẹ́.
Káre láyé.
Ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀nìgà tí fẹ́yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ́ kẹ̀ǹgbẹ́. Ọmọ adìyẹ ń gorí òwúlé pò lélẹ̀ ara òrókùn.
Ara ò rẹ dìyẹ. Ọmọ òṣèṣe ni òyọ̀ ń yọ̀. Òyọ̀mọ́yọ̀mọ́ tí ṣe mí ò lè pani. Ẹ mọ̀ wípé iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú.
Káre láyé.
Èjì ń jíjẹ, èjì ń ta ìjẹ.
Káre.
Ó lóríṣà tí bàbá wọn fi méjì tó kù bọ. Nínú kan fi bòòṣà ìlú kú, àbí kan fi ba alágẹmọ 16 ogún yọ wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀. Ẹ̀yin lọ́mọ arẹ́yẹ òrokò. Ìgbà tá àrókò tán ẹyẹ sì ti fòhò lọ. Ọmọ aníṣu nílé ò lọ́bẹ̀, ọ̀bẹ bàbá wọn ti yóò ń bọ̀. Àwọn ọlọ́mọ ẹlẹ́kùnlé àdéwúre. Òrìṣà òkè jẹ́ ńlá jẹ́ ń dàbí onílé yìí. Náà fi sọ pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, ìdúró Jẹ̀bú owó, ìbẹ̀rẹ̀ Jẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ni wọ́n o. Àwọn ọlọ́mọ onígbò ọmọdé, ọmọ onígbò mọ́wọ́ mọ́wọ́.
Káre láyé.
Ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ́ bẹ́ẹ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀ ní ẹbọra ni. Gbogbo ọmọ Ìjẹ̀bú lọ máa wù jálẹ̀, ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀, ọmọ ajagbalúra. Wọn ò mẹ́gùn wọgbó bàrà rí, ìbà ló kọ́kọ́ mẹ́gùn wọgbó rẹ́mọ. Lẹ́ ọmọ adúrún mọ́sùpẹ̀dìyẹ jẹ, ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀gà tí fẹ́yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ́ kẹ̀ǹgbẹ́ kẹ̀ǹgbẹ́. Ọmọ oníbodè mẹ́ta àfàjòjì sọ. Ogun àjòjì ò gbọdọ̀ jalè àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ nítorí ìbò nílé. Òyìnbó lówó, bàbá yín lówó, àmọ́ òyìnbó lóògùn, bàbá yín lóògùn, wọ́n ní kébé wọn láyé táwọn láìbí ńlá sí wọn sì lóògùn ọ̀wọ̀. Owó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré? Ìran Ìjẹ̀bú nínáwó sílẹ̀ ké èbó tó dé, kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ. Wọ́n lé pé ó jàjẹ̀bú, mo ní kàkà ké pé ó jàjẹ̀bú, bàbá yín aṣọ wọn adúdú, a máa dán bíi kóró òsín, ọmọ èpè ò ní pa mí, tọ́lá sẹ́bì ni bàbá mi tó bí mi lọ́mọ Ìjẹ̀bú, ọmọ èrè ni ìwà.
Káre láyé, send account number ẹ sí mi. Mi ò tiẹ̀ kúkú, mo kàn bá a pàdé ni, mo bá fídíò yẹn pàdé ni mo wá di wẹ́. Ìjẹ̀bú, Ìjẹ̀bú tẹ́pẹ́ ò kí ń jà. Ọ̀rọ̀ èpè dẹ̀ la fẹ́ sọ lálẹ́ yìí. Ẹ má sá lọ o, èmi ò ṣe pé ẹ kúkú mọ̀ mí. Yorùbá mélòó gan lèmi gbọ́ tí mo fẹ́ ṣẹ́ èpè? Yorùbá mélòó mo gbọ́ tí mo fẹ́, ó yẹ káwọn èèyàn kan tiẹ̀ máa fura sí mi pé, "Ah, ọmọbìnrin yìí, ẹ lọ wò ó dáadáa. Ṣé Yorùbá lọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí ṣá? Ọmọbìnrin yóò gbọ́ Yorùbá dáadáa, kò lè pòwe, kò gbọ́ Yorùbá dáadáa, kò lè sọ Yorùbá tó ń ṣe. Ẹ fura sọmọbìnrin yìí." Ìjẹ̀bú ẹ̀ náà gan, Ìjẹ̀bú mi tiẹ̀ tí ó ti ń kí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah, ẹ̀mọ́ téèyàn bá po chocolate tea, kó wá ṣe, kó wá fi milk kó fi ṣe, kó wá bu spoon of bóyá bíi five or six, kó thick gan. Ìjẹ̀bú mi ti kí, ṣó ń kí rọpọrọpọ náà? Ṣáàrẹ̀ ń dán bọ́lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ bí Ìjẹ̀bú mi bó ń ṣe kí sí. Ah, mi appreciate rẹ o. Mi ṣe rí pé òyìnbó tún wọnú Ìjẹ̀bú. Mo appreciate rẹ bàjẹ́. Because bóyá bíi 3 years ago, kódà gan 2 years ago nìkan, Ìjẹ̀bú mi gan kò bọ́. Ó dàbí pé mo máa ń sọ dáadáa lórí program ni o. Mi rí èèyàn bá mi sọ nílé o. Tí n bá sọ Ìjẹ̀bú lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n máa wò pé bóyá bí ìgbà tí mò ń rí rapper, bóyá mò ń rap nǹkan kan ni. Kò yé yín sìn bọ̀, mo máa ti máa ń sọ díẹ̀díẹ̀ lórí program sìn. Tẹ́ bá appreciate Ìjẹ̀bú mi, ẹ bá mi fi comment sílẹ̀ ń bẹ̀ pé ẹ appreciate Ìjẹ̀bú mi, ẹ́. Now, ẹ jẹ́ ká lọ sí business nsìn. Brother mi àti sister mi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ṣé rí gbogbo nǹkan tá a ṣe ń ṣe léyìí? Ẹ̀yin ẹ má worry. Ṣèbí lọ́wọ́ yìí ń sìn. Ẹ dáwó o, kò sígbà tá à ní dáwó. Àwa ni o, because tó bá, báwo ni màá sọ pé mi ò dá nínú owó? A jọ ń dá ní. Gbogbo wa la jọ ń dá, but àwọn kan ò dá o, àwọn kan ń gbà lọ́wọ́ wa ni o. Àwọn tó jẹ́ pé àwọn lọ ṣí platform wọn sílẹ̀ fún opportunity pé Yorùbá Nation, okay, ó ń wa bàjẹ́bàjẹ́. Ẹ fún wa ní star, káwọn tó ń dẹ̀ jẹ́ pé bóyá kìíní à, ẹ̀yin náà ẹ gbà, à ní kó má ṣe tọrẹ àánú. Àdé ní kó má fún yàn ní star, ẹ understand nǹkan tí mò ń sọ ń sìn. À ní kó má ṣoore fún yàn, à ní kó má appreciate èèyàn, ẹ understand sìn. Kí ló ń porúkọ ẹ? Tablet yẹn ò sí níbí báyìí. Èèyàn ra kí tablet fún mi. Ó wà pẹ̀lú ọmọ mi nínú yàrá ẹ̀ nsìn. Ó ra tablet fún mi, tablet that was bóyá bíi 600 and something pounds ló fi ra tablet yẹn fún mi as a gift, and that was then. Ó ti pẹ́ díẹ̀ báyìí, ó ti ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti pẹ́. That was then, torí pé mò ń ṣe program ni o. Ó kàn pè mí ńgbà yẹn náà ni, àti ìbẹ̀rẹ̀ sí ní máa lo gba àwọn ceremony bíi fóònù lásán la kàn máa ń lò ńgbà yẹn náà. À wípé kí lẹ need, kí lẹ rò pé bóyá mo lè fi help yín láti lè fi kún ọwọ́ program yẹn, understand? Nǹkan tí mo lè sọ wípé ẹ jẹ́ n rò dáadáa o, ẹ jẹ́ n rò dáadáa o. Yeah. Mo ń rò dáadáa ni, torí tó bá fẹ́ ṣépè tàbí tó bá fẹ́ búra, kò yé yín sìn. Yeah. Ṣé mo ó wá appreciate nǹkan tí mò ń ṣe? Nǹkan ṣe pé bóyá mo tọrọ, mi ò béèrè, mi ò ní. In short, engineer ò gbé síbẹ̀ yẹn mọ́. Up to bá ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń ṣe charity, mo ní charity organization tí mò ń ṣe. Àwọn tó bá mọ̀ mí, tẹ́ bá pàdé fídíò, ẹ bá mi comment ẹ̀ síbẹ̀. Mo máa ń kágò nǹkan lọ sílé, aṣọ babies ni o, bàtà ni o. Àwọn èèyàn máa ń pè mí láti wá ní kí n gba ẹrù. Bọ̀rọ̀ Yorùbá Nation yìí, òun ló túbọ̀, torí mo rí wípé àtìyẹn àtẹlẹ́yìn náà, charity náà là ń ṣe. Tàbí ẹ̀gbọ́n mi, charity náà òun ni gbogbo nǹkan tá à ń ṣe yìí náà, because o fẹ́ gbà àwọn èèyàn kan lẹ̀ nínú oko ẹrú àtàwọn yẹn náà àtẹlẹ́. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé nǹkan tí mo mú ní iṣẹ́ ààyò ọkàn, ṣé bí wọ́n ṣe ń sọ ni, tí mo mú as in iṣẹ́ tí mò ń ṣe gangan gangan nìyẹn lórí social media tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn nǹkan míì tí mo fẹ́ ṣe, bóyá ó lè jẹ́ bóyá bíi 40 bọ̀ wípé ẹ bá wa dá sí ọ̀rọ̀ àkáǹtì wa o, ẹ bá wa ṣe kinní kan kì tó wá dé di àwọn ìgbà ọdún yẹn, a máa ń há oúnjẹ. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, organisation mi ò ní ọmọ àìlọ́mọ ní school tó jẹ́ pé à ń sanwó wọn, àwọn tí ò ní ìyá, ọmọ tí ò ní bàbá. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé èèyàn ní kéèyàn má fún yàn ní nǹkan. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ ti bọ àṣẹ wípé torí ọ̀rọ̀ Yorùbá Nation, òun ló fa owó mi sẹ́yìn púpọ̀, kò ń ṣe díẹ̀ lórí ọ̀rọ̀ charity organization mi yẹn. Ó wá jẹ́ wípé ó wá rọ̀, ó wọ́ sí mi lọ́rùn, ó wá wà lọ́rùn mi because mi ò ráyè sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá fẹ́ sọ ń sẹ̀yìn, wọ́n lè ní à wọ́n má jẹ́ ń gbowó ni. Ọ̀hún wá ní èrò wípé nǹkan tó ti ń ṣe bọ̀ kó tiẹ̀ tó join ọ̀rọ̀ Yorùbá Nation ni. Bẹ́ẹ̀ di ọmọ, anything, anything at all. A máa lọ sọ, kò sígbà tí máa lọ sí Nàìjíríà, lọ sí General Hospital, ṣe fídíò, lọ fáwọn èèyàn ní nǹkan, lọ yọjú sáwọn èèyàn, lọ kí wọn nínú àwọn nǹkan tá a bá kó lọ, tá a máa package ẹ̀, tí máa lọ wá fún wọn bẹ̀. Bó lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó tiẹ̀ in short tó gba 95% lọ́wọ́ mi gan, débi family mi gan. Ẹ understand sìn? Téèyàn dẹ̀ tún ná gbogbo nǹkan téèyàn bá ní, téèyàn bóyá ṣé mo pé yẹn yàtọ̀ sáwọn tó jẹ́ wípé àwọn orí opportunity wípé oh my God, ọ̀nà lélẹ́yìí, ẹ jẹ́ ká mójútó ká lè jẹ́ ìta bá máa jẹ́ ń bẹ̀. Bó kò sí nǹkan téèyàn bá ṣe tó gbé. Èmi ò ní kéèyàn má fún yàn ní nǹkan o. Èmi ò dàgbà jẹ́ ẹni tó ń fún ní nǹkan mi ìdẹ̀rù pé bóyá mo lówó ju ẹni tó ń fún. Kódà gan bó wá fún mi ní £20 gan, I will appreciate you. Kódà gan £10 gan, because ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́, bóyá £15 ló ń gbà per hour níbi iṣẹ́ ẹ̀, per hour yẹn, wọ́n ló mọṣẹ́ tó máa ṣe náà. Tó bá fẹ́ fún yàn kan ní £10 nínú ẹ̀ tí ò wá ní appreciate ẹ̀, bọ́ ó mọ̀ pé kò ṣe pé bóyá mo tọrọ. Mo máa ń sọ pé mi ò yó, ebi ò pa mí. Okay, mi ò yó bọ̀, ebi ò pa mí. Ṣó ti yé yín sìn? Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa, Ọlọ́run ò ní jẹ́ ká tọrọ jẹ, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká jọra wa lójú ní agbára ní ọwọ́ Ọlọ́run. For example, sí ẹ bá wa share, ẹ bá wa ṣe kinní kan lórí YouTube, bí ìgbà tó jẹ́ pé owó àbú náà la fi ń ṣàbù, because tí YouTube tó bá sanwó fún mi náà, ìrọ̀rùn ikú náà ní ìrọ̀rùn ẹyẹ. Tó bá tún pè náà ní nípa a fẹ́ ṣe nǹkan kan, Yorùbá kinní kan, a fẹ́ ṣe nǹkan kan náà, owó náà la máa yọ nínú owó náà fi ṣe kinní kan. Kò sí nǹkan téèyàn bá ṣe tó bá gbé, kò sí nǹkan tó bá ṣe, ó máa gbà á. Tó yíwọ gan ò bá gbà á tán, ọmọ ẹ̀ á gbà. Kọ́lọ́hun kó fún wa ní dáadáa, kọ́lọ́hun kó fún wa ṣe. Ibo la já sí, ibo la ẹ mọ̀ pé tó bá ti ń sọ̀rọ̀, èyí tó ti expect pé wọ́n sọ gan, gbogbo àwọn tí mò ń sọ yìí ń sìn, ó dàbí pé a máa wé pé ibo là ń lọ, ibo la fẹ́ já sí, bó ẹ má kánjú.
Mi ò dẹ̀ nígbà wá ní àkókò gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ẹ ṣé gan ni. Mo ti rí comment yín, ó gbé ẹ̀yin tẹ́ ti comment pé like orí bọ́n ṣe kì mí torí mi wú bí gàrí yíbò yẹn. Mo ti rí comment yín, ẹ ṣé. Ẹ má fi program yìí sílẹ̀ láì má jẹ́ wípé ẹ comment, má kí n dẹ̀ rí wípé ẹ like, ẹ tán, ẹ mú ọwọ́ yín síbi like yẹn kẹ́ like. Now, èyí tá a gbé wá fún yín lọ́jọ́ títí òní, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú. Kò yẹ pé ó ń bọ̀ láti wá tú. Ẹni tó bá gbọ́ eléyìí tí ò bá wá rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀, àwọn èèyàn tó bá gbàdé fídíò yìí, tẹ bá jẹ́ ọmọ tó fẹ́ tẹ́yìn náà wà nínú àwa, tí a fi ìlágùn wa, tá a fi time wa, tá a fi ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tí òun ṣe wípé a fi ń ṣe business, ó yẹ ká kọ́gbọ́n nínú ẹ̀, ká wá fi ránṣẹ́ fún àwọn èèyàn tó sì ń doubt lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ẹ̀rí ti yọjú báyìí, ẹ̀rí ti yọjú lóríṣiríṣi ń sìn. Ànígbà kan, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bóyá bíi 6-7 months oníkálukú panu mọ́, torí pé ẹ̀rù ń bà wá pé a fẹ́ bà nǹkan jẹ́, a fẹ́ bà nǹkan jẹ́, báwọn èèyàn ò mọ̀. Wọ́n rò pọ́n lé wa wọlé ni, wọ́n rò pé àmọ́ nǹkan tá à ń ṣe ni, wọ́n rò pé ọwọ́ wọn ká wa ni. Bí òun ṣe wípé wọ́n ní àgbà ló mọ ibi tó igi máa wó sí, tí n bá gbà o, wọ́n lágbà, ojú àgbà dẹ̀, ojú àgbà gùn gan ni, àgbà máa tètè rí nǹkan kọ́mọ kékeré tó rí. Tó bá jẹ́ bí òwe ni, ẹ foríjì mi o, bá ṣe máa ń sọ nìyàwó Yorùbá bá máa tó bá ti jẹ́ bí òwe, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ foríjì mi. Ṣé mo ní gbogbo ìgbà yẹn ta fi fọwọ́ lẹ́rọ̀ tá à ń wo bí gbogbo nǹkan yẹn bó ṣe ń lọ sí? Brọ́dà mi àti sísà mi, àyàfi ẹni tán bá ti wá fi pátá ìyàwó ẹ̀ tán fi nà lórí, tán ti kó ọpọlọ ẹ̀ lọ, àtẹni tán bá fi pàǹtí ọkọ ẹ̀ tán ti fi nà lórí, òun nìkan ló máa wá dúró nídìí kìíní. Máa fún wa ní àpèjúwe. Mo sọ Yorùbá, àpèjúwe máa fún yín ní yeah. Máa fún yín lẹ́sàmpù méjì, kò yé yín sìn, méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ máa fi mọ̀. A máa farabalẹ̀ ní o. Cup of tea tèmi lélẹ̀, ẹ̀yin náà ẹ ṣe cup of tea tiyín, ẹ pọ̀ sẹ́ ń bíbá yín sìn, kẹ́ lọ ṣe cup of tea yín. Àṣírí ńlá ni eléyìí. Tẹ bá gbọ́ pé àṣírí ńlá, ẹ máa ní kí n ṣí ẹ ṣí ká wò mọ́, ẹ máa ń sọ ni a ní ṣáà wò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Báwo ló ṣe bẹ̀rẹ̀ náà? Báwo lọ̀rọ̀ yìí ṣe di báyìí? Èèyàn kan send fídíò kan sí mi, bọ̀ mo fi ẹ̀mí Ọlọ́run wípé kí ló dé ẹni yìí tájọ wà lórí group kò ń sọ̀rọ̀ báyìí, nǹkan tó lè mú tó fi wá ṣe wọ́n ẹ̀ṣẹ̀ ń ṣe pé lórí social media ni eléyìí ṣe wá pọ̀, tàbí torí pé ó mẹni tó ń ṣe ìpè yẹn fún ni ló ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bọ̀ bí tọ́lọ́run Ọlọ́run tó láyé tó lọ́run, mi ò lè play irú ìpè yẹn lórí program mi, lórí ló níwá mi tiẹ̀. Èmi tí mo gbọ́ gan, mo kàn ń fẹ̀mí máa fi dá padà ní pé wẹ́ àdàbí tó bá jẹ́ pé bó ṣe rí òun lẹ ṣe sọ yẹn ló máa rí bẹ́ẹ̀. Àdàbí tó bá nǹkan tí mo kàn ń tẹnu mọ́ nìyẹn, because àwọn ló ń ṣe àmì, àwọn ń ṣàdúrà yẹn, bẹ́ẹ̀ náà lọ ní wọ́n pe àwọn èèyàn síbẹ̀. Group kínní ni o, bóyá àwọn tó wà ń bẹ̀ gan, bóyá wọ bíi 20, bí ìgbà tán ṣe Zoom program ni. Ẹ ti mọ àwọn tá à ń sọ, àwọn ní 7 hours, 8 hours program àwọn ni. Wọ́n wá pe àwọn èèyàn bíi 20 oníkà, wọ́n wá pè èèyàn kan lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ní kí wọ́n gbàdúrà o láti ṣẹ́ èpè. Láti èmi ò ṣe látọjọ́ tó ti máa ń lọ ṣẹ́ èpè yẹn, èmi bọ̀ eléyìí bóyá torí pé ẹni tí mo mọ̀ tájọ wà nínú group bóyá òun ló jẹ́ kí n lọ gbọ́ nǹkan yẹn. Bọ̀ ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ti wo fídíò yẹn, tẹ́ bá gbọ́ ọ́díò tán ṣe yẹn, tẹ́ bá ń wo program, tẹ́ bá wo show yẹn, bá mi kàn sọ yes bẹ́ẹ̀ pé ẹ̀yin náà ti gbọ́. Bọ̀ mi máa kún kan lè fẹ́nu sọ díẹ̀ ni. Ok, ẹni tó jẹ́ babaláwo ọ̀ bóyá ìbílẹ̀ níbí nǹkan, Amẹ́ríkà ló wà, ó bọ́ta, Ó lọ síbi tẹ́yẹ wà, ó ń bọ́ ẹyẹ, ó ń pe àwọn nǹkan kan, ó ṣà ń sọ àwọn ohun kan wípé ẹ̀ òun ti da àgbàdo sílẹ̀, ẹ̀ tán bá jà tán kínní. Ó ṣà sọ̀rọ̀, ó pe ohun, ó ń pọ̀fọ̀ lóríṣiríṣi lórí èèyàn kan tó ké torí pé ó bu yín. Kò dẹ́ ṣe pé bóyá èèyàn ẹni yìí ṣe pé ẹni yìí dẹ̀ rẹ́ ti jọ jẹ, ti jọ mu tẹ́lẹ̀tẹ́lẹ̀. Táwa àti yín tàbá tiẹ̀ jọ jẹ tó jẹ́ pé ọ̀kan láti rí ẹ, láti rí Dúpẹ́, ọ̀kan láti rí, a fẹ́ súnmọ́, ó kick wa out ni. Torí ó mọ̀ wípé ọpọlọ tiwa ò dọ́bà, ọpọlọ tiwa ò sùn. Kò fẹ́ sún, bí ò ti fẹ́ súnmọ́ bàbá, ṣebí bàbá ló lọ̀lẹ̀, àwa media náà ti lọ̀dàlẹ̀, ó yẹ kẹ́ ti get ẹ̀. YSDM ọ̀dàlẹ̀, ìlànà Canada ọ̀dàlẹ̀, ìlànà kinní kan ọ̀dàlẹ̀, gbogbo kinní kan, ó ṣa àwọn tó fẹ́ lò ní. Ẹ understand? Ó ṣa àwọn tó fẹ́ lò ní. Ó wá rí àwọn tó jẹ́ pé ṣé àwọn téèyàn fẹ́ tẹ̀lé lélẹ̀? Kí tiẹ̀ ni, kí lè ro ọkàn yín? Now, eléyìí ò ń ṣe wípé ẹ ṣé ọ̀rọ̀ rọ̀ sọ ni, ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀. Nísìnyìí, a gbọ́dọ̀ bo anything. Aṣọ eléyìí, aṣọ eléyìí kò yẹ yín kẹ́ lè mọ̀ wípé àwa ṣì wà lójú ọ̀nà. Ẹ má bother, iṣẹ́ ń lọ. Torí Ọlọ́run ló ní iṣẹ́. Ó dẹ̀ fi láwọn kan lọ́wọ́. Bọ́ Ọlọ́run máa wá sọ alágbára wa, ó máa sọ́dọ̀lẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Gbogbo aṣọ kọ́ là ń sá sóòrùn. Tìtorí ẹ̀ ṣe rí ìbà èyí tá à ń ṣe ìgan, ara iṣẹ́ náà, part of iṣẹ́ ni o. Ọpọlọ ní, wọ́n ní tọ́pọ̀lọ́ bá jábọ́, ó ní tẹ́bà yín mi máa yinra mi, tẹ́bà yín mi mo yinra mi, mo mọ̀ pé iṣẹ́ lára iṣẹ́ tá a gbà òun náà là ń ṣe. Torí pé táwa kan ọba máa sọ̀rọ̀ báyìí ń sẹ̀, kò yé. Àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ta tẹ́tí tẹ̀yìn tẹ́tí ń gbọ́ mi báyìí ń sẹ̀, èpè mélòó ni mo ti ṣẹ́ nínú ọ̀rọ̀? Ọ̀rọ̀ ni èmi fẹ́ sọ, mi ò ṣe pé bọ̀ ẹnu lè gbé mi nínú ẹ̀ bọ̀ mi ò wáì tí mo fẹ́ ṣẹ́ èpè. Mo máa ń sọ wípé ẹ má a gbọ́dọ̀ jà àjàdíjú, wọ́n ní má gbẹ́ kòtò jìnnà. Bóyá torí pé káràlé ẹ̀ má bàa bọ́ sí ọ something, mo ṣáà mọ̀ pé má gbẹ́ kòtò jìnnà. Torí tó bá sọ pé èèyàn kan ló gbẹ́ tìtorí ẹ̀, kó má tiẹ̀ wá lọ jẹ́ ọmọ ẹ̀ tàbí ẹni tó súnmọ́ ẹ ló máa lọ já sínú kòtò yẹn. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bí ọ̀rọ̀ tèmi bó ṣe rí nìyẹn. Torí mo believe wípé èmi gbé òdodo sọ́wọ́. Kò dẹ̀ sí ẹni tí mi ò lè bá ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé ká kúrò nínú oko ẹrú yìí. Kò yé yín sìn. Ẹ tá bá wá jọ ń lọ, ó ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. Tá bá jọ ń lọ tọ́rọ̀ wa ò bá yéra wa, good, fine, tá a bá pàdé níbẹ̀ yẹn, àì lè pàdé wájú náà. Why tó wá di wípé a láti gbẹ̀mí ara wa? Why tó wá di wípé èpè? Ah, tẹ bá rí èpè yìí, wọ́n pe babaláwo òun ṣẹ́ èpè títì ẹ̀, wọ́n pe ẹni tó jẹ́ pásítọ̀ òun náà ṣépè títì ẹ̀, wọ́n pe aláàfáà òun ka áyà, ó dẹ̀ ń fi orúkọ onítọ̀hún yẹn sáàárín ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ó dẹ̀ ń fi orúkọ onítọ̀hún yẹn sí àárín ẹ̀, ó dẹ̀ ń ṣe èpè, ó dẹ̀ ń ṣe àmì. Ah, ọmọ Yorùbá. Gbogbo kan wá ṣépè lórí ẹni yẹn nìkan o. Èpè ẹ má jẹ gbogbo ẹni èpè tẹ bá rò wípé wọ́n lè ṣẹ́, wọ́n lè fi Yorùbá ṣẹ́. Àwọn èpè míì wà gan, ẹ́ mi ò gbọ́ rí. Mo fi ẹlẹ́dàá gbogbo yín mo fi búra tí n bá parọ́, kẹ́lẹ́dàá yín kò jẹ mí yà. Ṣẹrẹ́ ẹni tó ń lo platform ẹ̀ yẹn nígbà tó wà ní Yorùbá World Media, ẹ́ èyí tó jẹ́ olórí wọn tó ń lò gangan gangan tó ń lò, ẹ́ tó kọ́kọ́ tó lóun ti gbé bàbá kinní wá, tó ti ṣe dáadáa sínú, tó lóun ṣe dáadáa, tó jẹ́ pé òun ṣáà ló ń lò, obìnrin nínú wọn tó jẹ́ òun ni òun ló lóun gbàdé. Ó ṣe èpè kan, mo fi Ọlọ́run búra, mi ò gbé pè yẹn rí, mi ò gbọ́ rí Ọlọ́run, mi ò gbọ́ rí láyé mi. Torí pé bóyá mi ò súnmọ́ bí wọ́n ti ń ṣépè ni, bóyá tó wá ń ṣépè, mi ò ti, èmi fúnra mi, mi ò ń ṣe, mi ò practice ẹ̀. Mi ò láti ọjọ́ tó ti bí mi, ẹ́ mo ti lé ní ọmọ 50 years old bẹ́ẹ̀ ṣe ń wò mí ìsìn. Mi ò sọ fún ọmọ mi rí pé tàbí orí ẹ ò ṣe kinní kan rí ni, mi kò jábọ́ lẹ́nu mi rí. Kẹ́ lè mọ ibi tí kinní yẹn kò. In short, ọjọ́ tí ọmọ mi sọ̀rọ̀ kan tó lo, you know, tó lo language kan tó ṣe, mo ní wọ́, ibo ló ti gbọ́? Ẹ ò ti sá, ibo ló ti gbọ́?
Ó dẹ̀ ní "I'm sorry." Àbúrò ẹ̀ ló sọ sí bí òun àtèèyàn kan lọ́jọ́ bọ̀ etí mi kọ́ pé wá, kí ló ń kí ibo ló ti gbọ́rù nǹkan báyìí? Ṣe rí èpè tẹ́ni iṣẹ́? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ó ṣẹ́ èpè fún ẹni tó suspect wípé tó bá jẹ́ yìí lẹ ṣe kínní, ó ṣẹ́ èpè fún onítọ̀hún. Ó wá ṣẹ́ èpè yẹn wípé ẹni tó jẹ́ ọ̀rẹ́ yín o, ẹni tó jẹ́ ìyá yín, kódà gan aládùúgbò tó bá fẹ́ràn yín, bó ṣe máa rí fún wọn. Oh my God! Mi ò mọ̀ bóyá ẹ understand nǹkan tí mò ń sọ yìí. Mi ò mọ̀, mi ò mọ̀. Kéèyàn tún ṣẹ́ èpè fún ẹni tó súnmọ́ èèyàn, wípé ẹni tó súnmọ́ ẹ, tó já láàánú ẹ, tẹ́tújọ close, ó tún ṣe ah ah wow! Èpè wà, èpè wà lọ́wọ́ àwọn kan o. Wọ́n ní Jẹ̀bú ń lé èpè, bóyá pé àwa kàn ń lé èpè sílẹ̀ ni ẹ́ bọ̀, kò ń jẹ́ pé àwa máa ń sọ ọ̀, bóyá àwa ò kí ń lò, a kàn máa ń ta fáwọn foreigner ni. Oh my God! Dájú pé àwa máa ń ta ìpè tiwa fáwọn foreigner. Ẹ mọ̀ pé àwa léwé, alóbì, alóko, a ní gbogbo ẹ̀, a ní gbogbo àwọn, a ní agẹmọ, a ní ìgúnnukó, a ní a ṣáà ní gbogbo àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé ọ̀, àwọn ògbóró, àwọn nǹkan bẹ́ẹ̀ ṣáà. Mọ̀ pé ó pọ̀ ní gbogbo Ìjẹ̀bú. Ẹ ó dàbí pé àwọn ní nǹkan tán lè fi máa supply ẹ̀ bọ̀, àwọn èrò táná máa wà rà lọ́wọ́ wa. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, irú àwa yìí sí yẹ ká fọ́, tí n bá fọwọ́ sọ àyà lẹ́ẹ̀kan gan, ó yẹ képe bíi 20 gan kó jáde. Mo á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe wá bí ó ṣe wù wá. Ọlọ́run ò dẹ̀ ní àwọn èèyàn wa ní tún wa dá. Ẹ ó ti ń da lénìí, kò máa wá dá mọ́. Ẹ Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí èmi àti yín. Ẹ ṣé wá lẹni tó wá ṣẹ́ èpè yẹn fún yẹn, ibi tí mo ti láṣìírí ti tú nìyẹn. Kí ló fa ìdí tó ń fi ṣẹ́ èpè yìí? Kí ló fa ẹni tó ṣépè fún yẹn gangan? Báwo ló ṣe jọ jẹ́ síra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ kìíní àná? Báwo ló ṣe jọ jẹ́? Ṣán tiẹ̀ mọ́ra rí ni? Ṣán tiẹ̀ ṣé nǹkan kan jọ dà wọ́n papọ̀ ni? Ẹ farabalẹ̀, nǹkan méjì ni o. Tẹ́ bá gbélé ìtàn, ẹ má ì tí lọ, ìmíì tún ń bọ̀ tó jọra. Kẹ wá jọ̀jẹ̀ wò fúnra yín, kẹ wá sọ fún mi bóyá àṣírí ti tú, bóyá àṣírí ò tí ì tú, bóyá àwọn ló ń kó yín lọ ibì kan ni o, bóyá àwọn kan ló ń kó yín lọ síbì kan. Brother mi àti sister mi, kó tiẹ̀ tó di wípé ẹ gbọ́ lásán, ẹ tẹ̀wọlé, ẹ tẹ́kọ̀ tẹ̀wọlé share button, ẹ like, kẹ máa fi comment lọ, ẹ máa fi comment lẹ̀, kẹ bá mi máa type ẹ̀ síbẹ̀, Yorùbá Nation no going back. Torí pé kí ni àwọn tó fẹ́ wá dì wá lọ́wọ́ mú, àṣírí wọn ti tú. Ṣe rí dídákẹ́ tí gbogbo ẹ̀ tó silent, Ọlọ́run ní fi ṣe. Ṣé mímọ̀ ṣe wa la lọ ní gbogbo ayé fi gbọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò ń ṣe mímọ̀, àánú la rí gbà. Àánú la rí gbà. Nǹkan tó dẹ̀ máa dà náà ó máa rí báyìí. Ẹ má rò ó wípé ṣé Yorùbá Nation náà ni ló ń ṣe ṣé kinní kan kinní kan máa á ṣe kan rí, á ṣe kan rí, kò ń ṣe pé àti gbà kan rí kán wá máa sọ pé àtúnràn ìgbà tán gbà yẹn ṣe bọ́. No, ẹni tó bá ṣubú ó máa tún dìde ni. Á dẹ̀ wá wo kí ló gbé ṣubú yẹn, so that irú ẹ̀ ò ní lè ṣẹlẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Now ẹ jẹ́ ká lọ sí fídíò yẹn báyìí.
Ọlọ́run tó máa jà fún mi, ẹni tó ń gbé inú mi ju ẹni tó ń gbé inú ayé lọ, ẹni tó ń gbé inú mi ju ẹni tó ń gbé inú yín lọ. Ẹni tó bá ti ní Ọlọ́run, ó ti lóhun gbogbo. Ṣé ẹ rí òtítọ́ tá à ń sọ tẹ̀ fẹ́ ká sọ, a máa padà wá tà wá sọ. Bàbá Ìgbòho àti Sunday àti Sunday bàbá Akíntóyè, àwọn nìkan la lè tẹ̀lé tí ìrìn àjò yìí tá ó fi rí ìrìn àjò yìí gbà. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni parọ́ fún wa. Bàbá Akíntóyè nìkan ni ẹni tí Ọlọ́run yàn tì wá fún àkókò tiwa tá a gbé dání yìí láti rìnrìn àjò yìí, láti ṣàṣeyọrí ẹ̀. Ká bá ní ẹnì ṣáwọn tó fẹ́ gba Yorùbá Nation fún wa lélẹ̀, táwọn lè fẹ́ gba Yorùbá Nation tí wọ́n jókòó sórí social media, tẹ́ ẹ bá lọ wò ó, 7 hours ni wọ́n fi ṣe show. Èpè tó wà nínú show náà ó lé ní 6 hours. Mo la wá ń lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ fún gbogbo ènìyàn, òdodo tí àwọn bàbá yìí gbé dání ní kẹ́ ẹ jẹ́ ká dúró tì. Kò sí nǹkan tó ń jẹ́ ìtẹ́rìmù níbì kankan. Ṣé rí gbogbo nǹkan tí Dúpẹ́ ń ṣe, delay tactics lásán ni. Torí ẹ̀ ló ṣe ń lo ọmọ ọmọ mo nínú ọláràmọ́ nìyí. Torí ẹ̀ ló ṣe ń lò ó. Torí ẹ̀ ló ṣe ń lò ó.
Mo nínú ọlá àgbà scammer. Mo nínú ọlá àgbà scammer.
Àgbà scammer.
Onítìrí àgbà scammer.
Onítìrí scammer, Dúpẹ́ scammer.
Wọ́n ti gba wọ́n ti gba gbogbo owó.
Wọn ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín.
Ẹ bá mi stop ẹ.
Àfi kọ́ máa ṣí YouTube.
Wọn ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín o.
Ẹ fún wa star, ẹ fún wa like, ẹ fún wa
Wọn ní nǹkan kan.
Ẹ má bínú o. Ẹni tó ń ṣàdúrà fún èmi mo dá sọ ni o, òun ló ń sọ̀rọ̀ yìí o. Ẹni tó ń ṣàdúrà fún yìí, òun ló ń sọ̀rọ̀ yìí. Kẹ wá wo kí ló pa wọ́n pọ̀. Ṣe mọ̀ pé oníṣọ́ tẹ́lẹ̀ ṣé wọ́n mọra rí bọ̀, ẹ kàn lè máa wí pé kí tí bọ̀. Ẹni tó ń ṣàdúrà fún, tó ń ṣàdúrà fún tìrantìran, tẹbítẹbí, taratara, bó máa ṣe lọ́lé láyọ̀ tán ò ní fòkú ẹ̀ ránṣẹ́ sílé tọmọtọmọ ẹ, ó ti yé yín. Òun ló ń sọ̀rọ̀ yìí o. Ẹnu ẹ̀ ní kẹ́ ti wá gbọ́ kí ló pa òun àti wọn pọ̀, báwo lọ́n ṣe jọ jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, báwo lọ̀rọ̀ ṣe wá rí báyìí. Now ẹ jẹ́ ká continue.
Share. Àwọn wèrè.
Wọn ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa nínú ìrìn àjò tá a wà yìí. Nǹkan tó wá ṣe bẹ̀ ju pé wọ́n wá ṣe delay tactics lásán.
Rádaràda, delay tactics ló ń lò, delay tactics ló ń lò fún wa. Wọn ò ní nǹkan ṣe, àwọn tó tún fẹ́ ṣe wọn ò jẹ́ kó ṣe.
Bàbá Akíntóyè.
Àfi kọ́ máa rope wọn.
Bẹ́ẹ̀ ni o. Ẹni tó wá pariwo, tó ń parọ́ mọ́ mi níwájú gbogbo yín, tó ń gbéra ẹ̀ ṣépè láì ṣe mi, èmi tí mo jókòó yìí ni mo organize rally tán lọ ṣe ní oko fílì. Owó mi ni mo ná sínú ẹ̀, mi ò gbé àkáǹtì kalẹ̀ fẹ́nikẹ́ni. Owó tí mo ná nínú ìrìn àjò yẹn ó lé ní 3 million plus. Mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni lẹ́yìn àwọn tí mo táàtì tajẹ́ bíi mélòó kan tí mo ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́. Àwọn ẹlẹ́rìí pọ̀ rẹpẹtẹ.
Ẹni tó bá dẹ̀ ní ẹni tó bá máa parọ́ lásán pé ẹlẹ́rìí òun wà lọ́run, mo ní ẹlẹ́rìí tó pọ̀ rẹpẹtẹ lórí ìrìn àjò náà.
Àwọn ẹlẹ́rìí pọ̀ rẹpẹtẹ.
Àìmọye nǹkan ni mo ti ṣe. Èmi ò kì í ṣe aláriwo tó máa bọ́ sórí social media, tó máa ṣe nǹkan 5,000, tó máa bọ́ sórí social media, tó máa pariwo pátápátá. Bí mo ṣe jókòó yìí, àìmọye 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 walking talking ni mo ti fowó ara mi rà tí mi ò gbé sórí social media pé kẹ́ wá dáwó.
Ẹ bá mi stop engineer.
Níbo ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó pinlẹ̀ ní Ramani mú nínú ọlá yìí? Ẹ bá mi mú jáde ibi tó ti wọṣọ Yorùbá Nation. Wọ́n ṣe àìmọye rally nínú London State, àmọ́ ní London State, ní London, níbi tó wà ńbẹ̀ yẹn, níbi táwọn Kóìkí ti ń jáde lójoojúmọ́.
Tó yẹ kó rí bẹ́ẹ̀ wọṣọ Yorùbá Nation.
Ìwọ̀nba ẹ tẹ gbọ́ yẹn, ṣe gbọ́ nǹkan tí wọ́n máa yẹn sọ. Ọlọ́run ṣe rally níbi kan, ń ná over 3 million. Àìmọye walking talking tó ń rà. Ẹ tí gbọ́ nǹkan kan o. Kò ní pọ̀, kò pọ̀ rárá ta fẹ́ lò ń bẹ̀ bọ̀. Àwọn point tí mo kàn fẹ́ máa jẹ́ kẹ́ máa mọ̀. Ṣé ní nǹkan tẹ́ni yìí sọ? Kò sáràbù ń bẹ̀ o, kò sí Àràbù kankan ń bẹ̀ o. Bọ̀ mo mọ̀, torí mo mọ group tájọ wà. Mo fi Ọlọ́run búra. Ìwọ tó bá wà nínú group yẹn, ẹ́ Chief Sunday Igboho mọ group yẹn. Ó wá náwó ń bẹ̀ ní, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó wá ná owó sínú Yorùbá Nation ń bẹ̀ ni. Kò jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kò jẹ́ anything. Ó wá ná owó, ó máa ń bu owó. Ẹ mọ bí Yorùbá, bí àwọn Ìjẹ̀bú bá ẹ máa sọ pé à ń bu owó wọlé fún. Ọ alóbọ̀ ńlá gun irin ara ẹ̀ ní ò jẹ́. Alórí olórí kórí ẹni tó rí ẹ bá sún sẹ́yìn ló máa ní kí àṣeyọrí kó má wà nínú ọ̀rọ̀ Yorùbá yìí. Ṣé towó ni ká sọ ni? Ṣé ti wàhálà ni? Ṣáì má sùn ni? Àìmá wò ni? Mo fi Ọlọ́run búra, program tí mò ń ṣe bí ìgbà tí mò ń ṣe nínú Ọlọ́run máa ṣe àṣe nǹkan nínú mi ò wà mi ò wà mi kò mo wà okay, but ó ní nǹkan tó yẹ kí n ṣe tó tún wà important, but time tí mo ní leléyìí, mo ṣe parí meeting kan ni, mo dẹ̀ láti tún ṣe léyìí torí time tí mo ní ni láti ṣe nǹkan yìí tún lélẹ̀. Ó yẹ kí n ti ṣe before now. Nǹkan tó dẹ̀ yẹ kí n tún dá sí yẹn náà tún wà important. Ẹ wo nǹkan téèyàn ń gbà torí nǹkan kan. Ṣé yẹn tún wá kó ti owó, ti wàhálà, ti mélòó ni kéèyàn kà? Ṣe rí wípé ọ̀tá ayé àtọ̀run ló bá wá rẹ̀ ni tó máa lóun fẹ́ wá yọ ẹ́. Wọ́n ní tó bá ro towó òdẹ̀rọ ti wàhálà ẹ́, wọ́n wá rẹ̀ ni tó fẹ́ yọ ẹ́, ò ní gba, ò ní parapọ̀ kẹ́ tètè gbé lárugẹ. Nǹkan tá a fẹ́ ṣe fún Dúpẹ́ Onítìrí nìyẹn. Nǹkan tá a fẹ́ ṣe fún nìyẹn, that's all. Tó bá ní bàbá ò dáa, àwa ta tó fẹ́ sọ wípé òkè ṣe báwa ní media má lò wá náà. Tí bàbá bá ṣe nǹkan tí ò dáa lẹ́yìn tarí pé ó fẹ́ kó wa sínú iná, à ṣiṣẹ́ fún bàbá náà, àwa máa sọ tọ̀rọ̀ ni. Bá rí pé bàbá ò deserve gbogbo orú nǹkan tẹ́ fi bàbá yẹn ń wé, kò deserve bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Bàbá 88 years, bàbá tó jẹ́ pé ó lóye á wà tí bàbá fi ń sùn. Ṣé lórí course tó ń gbà ni? Ṣé lórí wípé bàbá ṣé mọ̀ pé writer ni bàbá? Ṣé mọ̀ pé bàbá wọn máa àìmọye ìwé tó ti kọ? Ṣé lórí ìyẹn la fẹ́ sọ pé bàbá oní bàbá ń ṣe ni?
Ṣé lórí meeting upon meeting la fẹ́ sọ ni? Ẹ dẹ̀ ní bàbá yìí ò ṣe nǹkan kan, ẹ ní bàbá yìí kówó jẹ, ẹ ló kó wa lọ sọ́dọ̀ ní òṣèlú ni, ẹ ní kinní kan kinní kan. Ṣé ẹ̀yin expect kí bàbá máa bọ́ síta kó máa bú Tinubu báwa ṣe ń bú Tinubu? Ẹ́ àní ọ́n tọmọdé bàbá ti wà lára wọn rí. Gbogbo nǹkan tí bàbá ń sọ yẹn, ṣé ìyẹn wá ní ẹ wá rò pé bàbá mọ nǹkan tó ń ṣe? Ẹ́ kò lè yé yín. Á dẹ̀ yìí á yé gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Bó bàbá ń gbìyànjú, bàbá ń gbìyànjú. Wọ́n tó bá dẹ̀ ní bàbá ò gbìyànjú, lọ mú bàbá tiẹ̀ bọ́ta. Tó bá mú bàbá tiẹ̀ bọ́ta lénìí, fi dán bàbá wò. Ẹ ṣèbí èèyàn kan ló wà pẹ̀lú bàbá tó ṣe kinní kan, aláàfẹ́ mẹ́nu lọ bẹ̀. Tá bá mẹ́nu lọ síbẹ̀, nǹkan tó máa bàjẹ́ ju báyìí lọ. Bọ́ ẹ jẹ́ ká wò wípé àwọn àtẹnujjà tó náà jọ bí wọn nínú ilé kan náà. Ìyẹn ni mo sọ pé ogún ọmọdé ò lè ṣeré fún kinní kan ọdún. Ṣe understand? But ó yé àwọn méjèèjì and there's nobody tó perfect. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Máa fẹ́ kẹ́ máa dé fídíò tẹ́ ń wò yìí, ẹ máa dé ní o, kẹ́ máa gbọ́ nǹkan ẹni tó rọ òjò àdúrà lé lórí, òun lẹ́ ń gbóhùn èyí o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ kí ló pa wọ́n pọ̀. Ṣán gbọ́kọ ara wọn ni, ṣán pààrọ̀ ọmọ ara wọn lọ hospital ni. Ẹ jẹ́ ká gbọ́. Now.
Nation rí Onítìrí ò wọṣọ Yorùbá Nation rí.
Kò gbé flag Yorùbá nation dání rí, kò bá wọn jáde rally rí, kò pè fún òmìnira kankan kọjá orí social media tó fi mẹ́kì owó.
Ẹ̀dẹ̀ ń kó ẹ̀dẹ̀ ń kú fún wọn. Kò jáde rally rí. Àbí kó máa sọ lórí social media. Àwọn olè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Olè Onítìrí olè.
Orí social media ló máa jókòó sí. Orí social media nìkan ló jókòó sí tó ti ń pariwo Yorùbá nation.
Àwọn ọ̀bániláyé jẹ́.
Èmi ò mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣe o. Gbogbo nǹkan tó ń sọ nípa mi pátá, wọ́n fi dúdú bu ayé lójú ni. Òun kan fúnra ẹ̀ mọ̀ pé mo gbé òdodo dání. Òun kankan fúnra rẹ̀ bó ṣe wà yẹn, ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run. Ó mọ̀ pé òdodo ni mo gbé dání. Ó mọ̀ pé ọ̀ríjínà ọmọ ọkọ Yorùbá ni mí tó dẹ̀ fẹ́ òmìnira. Ó mọ̀, ó mọ̀ dáadáa. Mo ra aṣọ lọ́wọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. $25 ni mo send sí láti bí. Kò mà tí ì fún mi láṣọ, kò fún mi lówó. Ẹ ó jẹ owó mọ́lẹ̀, ó jaṣọ mọ́lẹ̀. Ẹbí léèrè, ẹni tó máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lọ́run. Ẹ bá mi bí léèrè, owó aṣọ tí mo dá fún dà. Wọ́n ní wọ́n fẹ́ ṣe rally, wọ́n fẹ́ ṣe banner, 20,000 ni mo fún níjọ́ tó náà fẹ́ ṣe banner nínú group ẹ̀. Banner kan máa lò ní rally tá à ń pè fún big rally, àtọwọ́ banner àti gbogbo ẹ̀mí màrí kankan, gbogbo owó oúnjẹ tí wọ́n dá nínú group, mo ti dá one hundred and twenty thousand Yes, 120,000 Nigeria money ni mo dá fún owó pọpọ́fù àti owó omi.
Ó ti jẹun epo ẹ, ó jẹun iyọ̀ ẹ, ó ti di dandan.
Ẹ bá mi bí só yẹ kó rí bẹ́ẹ̀. Mo nínú ọlọ́ràmán tó wá di èní tó kó gbogbo owó mi tó fi ń ṣe oúnjẹ fọ́kọ àtọmọ ẹ̀, tó wá bọ́ sórí ayélujára tó ń gbé rẹ̀ ṣépè. Ṣe rí pé ẹni tí èpè ò tọ́ sí ni mí? Tí ẹ bá ṣépè fún mi, ó fún rẹ̀ ṣépè ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ support ẹ̀, ẹ kàn ń wa iná ègún lé àwọn ọmọ àti ìrandíran yín lórí ni, nítorí mi ò ń ṣẹni èpè, mi ò dẹ̀ jẹ́ yín lépè.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tèmi ń ṣe nínú ilẹ̀ Yorùbá kí Yorùbá lè wá sí ìmúṣẹ, ká lè gba Yorùbá nation.
Bẹ́ẹ̀ ni.
Tóun náà bá ń ṣe bẹ́ẹ̀, tẹ́lẹ̀ náà ń ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe, tèmi ná owó àpò ara mi láì gbé àkáǹtì kalẹ̀, láì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Mo ń ná owó mi ni, mo dẹ̀ ń ṣe takuntakun pé ká lè gba òdùdú, ká lè gba Yorùbá nation. Mo máa gbàdúrà, mo máa wà níbi tó ti ń gbàdúrà. Tó bá ń ṣètùtù, mo máa wà níbi tó ti ń ṣètùtù. Tó bá kò sí nǹkan tí wọ́n ṣe tí mi ní dá sí.
Kò sí irọ́ nínú nǹkan
Ẹ wá bá mi bí mo nínú ọlá Ramani tó jókòó sórí afẹ́fẹ́ tó pèrè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó wá wá fọ́tò mi jáde, tó bẹ̀rẹ̀ sí rọ̀ òjò àdúrà láì kì í ṣe ìpèlè mi lórí.
Kò sí irọ́ nínú nǹkan tí woman yẹn sọ. Ẹni tí mo mọ̀ ni.
Wọ́n send ẹ̀ sí mi lánàá lóríṣiríṣi. Mo ní ó tó gẹ́, ẹ má send ẹ̀ sí mi mọ́. Àwa ti mọ̀ wọ́n pé elépè ni wọ́n. Nínú group wọn, tẹ́ ẹ bá wọ ọbẹ̀, èpè lẹ́ máa fi dá wọn mọ̀. Tó bá wọnú group kan, èpè lẹ́ máa fi dá wọn mọ̀ páwọn náà wọ bí ìran wọn, èpè ni wọ́n fi. Èmi ò mọ̀ bí wọ́n ti wá. Kí Ọlọ́run kó wọnú wọn lọ, kí ẹ̀mí mímọ́ kó yí wọn lọ́kàn padà, kí ojú wọn kó là, kí Ọlọ́run kó wọnú wọn lọ, kí ẹ̀mí mímọ́ kó yí wọn lọ́kàn padà, kó jẹ́ kán mọ̀ pé wọ́n ti ṣìnà. Nítorí pé nígbà tóun gan gbé Yorùbá nation dání, òun gan rí bá a ṣe ń tẹ̀lé òun, à ń tẹ̀lé tọkàntọkàn ni. Èmi wà lára àwọn tó máa ń advice ẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀, tí wọ́n wá fi dúdú bo ayé lójú pé kán máa ṣépè fún mi nítorí pé mò ń sọ òdodo. Ní nǹkan tí Dúpẹ́ Onítìrí lòún gbé dání, ẹni kó gbé jáde kẹrí. Báwo lẹ ṣe dá òdodo tó gbé dání mọ̀ yàtọ̀ sí irọ́ táwọn bá Akíntóyè gbé dání? Ìyẹn gangan ni mo fẹ́ mọ̀. Ẹ jẹ́ kèmí náà mọ̀ pé òdodo tí ìyá ìgbé dání tẹ́ rí ni, àwọn ìwé tó tender fún yín ni, ibi tó ti register yín ní UN ní, gbogbo iṣẹ́ tó ti ṣe dà. Ẹ wá fẹ́ sọ gbogbo effort àwọn bàbá yẹn, Àti Ìgbòho, ẹ fẹ́ sọ di asán, ẹ fẹ́ da gbogbo iṣẹ́ wọn nù nítorí pé wọ́n gbé yín dìde. Ó wá sọ wípé tí ìwọ bá gbowó lọ́wọ́ Dúpẹ́,
Ọlọ́run máa daṣẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nù àtònítìrí. Ọlọ́run á daṣẹ́ gbogbo wọn nù.
ó wá ní tí ìwọ bá gbowó lọ́wọ́ Dúpẹ́, àdàbí wọ́n wá ṣe àdàbí náà wípé àdàbí tí mi ò bá kí ń fún ẹ ní síkà kó fowó mi dáná oúnjẹ fáwọn ọmọ yìí. Wàá ṣe àdàbí yẹn, o ò tí ì ṣàdàbí yẹn. Wọ́n wá ṣe àdàbí pé àbí tó bá lọ fẹ́ dáwó nínú gúùpù tí mi kì í bẹ́ẹ̀ dáwó, o ò tí ì ṣàdàbí yẹn o. Wàá tún wá ṣe àdàbí wípé pé mi ò dá owó fẹ́ẹ̀sì sí ẹ lọ́wọ́ tó fún mi ní fẹ́ẹ̀sì mi. Èmi ò ní ṣépè fún ẹ, mo tọ̀ ẹ́ wá ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ọlọ́run ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ni Ọlọ́run, gbìngbìn nìkì ọlá, awúwo má ṣe gbé, ọba àwọn ọba, ọba tó ń jẹ mímọ́ tó fi mímọ́ bora bí aṣọ.
Kábíyèsí, kábíyèsí,
Ọba mi ò
Kábíyèsí.
kábíyèsí Ọlọ́run, kábíyèsí, kábíyèsí,
funfun gbòò ní Ọlọ́run. Ọlọ́run mi tó jókòó sọ́run tó fi ayé ṣàpótí ìtìsẹ̀ gírí. Ọmọ Ọlọ́run ni ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ tí gbogbo ayé ń bẹ̀rù ni.
kábíyèsí,
Ẹni tí àrí tá a rí sí ọwọ́ rẹ̀, ó dá ayé kò fi òpó gbèrò.
Ọlọ́run, ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé, kábíyèsí.
Kò sí bíríkìlà tó mọ, kò sí odi kankan tó gbé ayé dúró. Tí ìwọ mọ bí Ọlọ́run ṣe dá ayé ni? Ṣé o mọ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá mi ni? Mo fi Ọlọ́run bá ẹ jà. Mo fi Ọlọ́run bá ẹ jà. Mo nínú Ọlọ́run náà àti gbogbo ẹ̀yin tẹ́ jókòó sórí social media tẹ́ jọ ń ṣépè lánàá, tẹ́ ń pè gèdè, tẹ́ ń pè asán.
Àmín. Àmín. Àfi Ọlọ́run bá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jà tó nítìrí. Àfi Ọlọ́run bá wọn jà.
Mo fi Ọlọ́run Olódùmarè ọ̀gá ògo mo fi bá yín jà.
Àfi Ọlọ́run bá wọn jà.
Gbogbo tẹ́ wí pátá kí Ọlọ́run kó fìyà ẹ̀ jẹ yín.
Gbogbo àwọn màláìkà mímọ́ wá sọ̀kalẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí bá wọn jà láti ìsìn lọ torí wọ́n ti ṣìṣe.
Mo fi Ọlọ́run bá yín jà. Mo fi
Ẹ ti ṣiṣẹ́
Gbogbo àwọn màláìkà wà ní àlọ́ á sọ̀kalẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí bá wọn jà láti ìsìn lọ torí wọ́n ti ṣìṣe.
Ọlọ́run ọ̀gá ògo mo dìde. Ọlọ́run wá bá yín jà gidi. Ẹ rí ìbínú Ọlọ́run yẹn.
Ó ti tẹ́ kò sí ẹnu.
Ọlọ́run á dìde sí yín. Ọlọ́run bí á dìde togun-togun.
Bẹ́ẹ̀ni,
Á dìde tìjàtìjà.
Ìwọ tó tó
Àmín.
Á dìde nínú
Àmín.
lágbára àbí lẹ́nu.
agbára ẹ̀. Á fira ẹ̀ hàn
Àmín.
Ọlọ́run á gbógun tà á tó
yín tòun Ọlọ́run.
Àmín.
gbógun tiẹ̀ lágbára Ọlọ́run.
Àyàfi àdàbí,
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run Ọlọ́run á fìjà, á fìjà
àyàfi tí ẹ bá ju Ọlọ́run lọ.
Àfìjà bá àwọn tó ń bá yín jà.
gbogbo àwọn tó ń bá ìjà Ọlọ́run á fìjà bá wọn jà. Gbogbo àwọn màláìkà ogun àwọn á sọ̀kalẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí fà wọn ya láṣọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Yẹ kó ń dé o fẹ́ kọ́ rí ẹ mọ́ rárá nínú ayé yìí. Tó bá dákẹ́ ẹnu ẹ, o fẹ́ kọ́ rí ẹ mọ́nú ayé yìí rárá rárá. O fẹ́ kọ́ wá ètì. Wọ́n ń ṣépè. Èpè tó sí ẹ lẹ́nu. Ìwọ tó ṣẹnu gbọ́ọ̀rọ̀ bí ẹnu asín. Ìwọ ń ṣépè fún bàbá olóyè Sunday Igboho. Ò ń ṣépè fún bàbá Akíntóyè tí gbogbo wa tó mú. Àwọn bàbá yìí ló jẹ́ kó o ní followers wọ wèrè yìí. Èmi máa fún ẹ lépè.
Àwọn eléyìí ò lè dàgbà, wọn ò ní dàgbà torí wọ́n ti gbọ̀pá lọ́wọ́ àgbà.
Wọ́n ṣe pé fún Kóìkì.
Fún ẹni èmi ò
Wọ́n ṣe pé fún Princess Ọmọjọjọ Ọlá blog.
àwọn ló jẹ́ kó ní follower. Ta ló mọ̀ wọ́n ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ó wá dé, ó wá lẹ́nu bẹ́bẹ́bẹ́ sí àwọn tó ń ṣiṣẹ́ táwa dúró tó dúró tán. Iṣẹ́ tí Bọ́lá ń ṣe, Bọ́lá tó wá lè ṣe ni wọ́n lórí burúkú tó yẹ pé 7 hours ó máa tọrọ owó lórí, ó máa ní kó ra star fún ẹ lórí péèjì ẹni. Ẹni yìí náwó, ó náwó ẹ̀ tá gbogbo ayé rí. Ó dẹ̀ ń ṣe wàhálà. Ìwọ wá bọ́ sí tọwọ́ àti gbogbo àwọn tá a jọ kóra yín pọ̀ lánàá. Ọkùnrin ni o, obìnrin ni o, gbogbo ọmọ tó bá bí wọn ní jèrè kankan nínú wọn bẹ́ẹ̀ iṣẹ́ pè fún wọn.
Àmì àṣẹ.
Àṣẹ.
Bí àti ọkùnrin àti pé kì í ṣojú ara tàbí ọ̀fọ̀ abẹ gbé jáde.
Àṣẹ.
Tọkọlọta, tọkọlọta sísà mi, ẹ má jẹ́ ká ṣépè fún wọn.
Fún wọn nìkan ló kù. Wọ́n jẹ́ kó gbé jáde. Èmi á ṣépè fún wọn.
Ẹ bá mi gbàdúrà fún wọn ni.
Ẹ jẹ́ kémi ṣépè fún wọn, ẹ̀yin lẹ lè ṣépè fún wọn.
Àdúrà ni kẹ́ bá mi gbà fún wọn. Wípé kí Ọlọ́run ọ̀gá ògo kó bá mi fọwọ́ kan ọkàn wọn, kó yí wọn lọ́kàn padà ni.
Gbogbo èpè àwọn ló ní èpè wọn. Bá sẹ́yìn, ó yẹ kó rí bẹ́ẹ̀.
Kí Ọlọ́run kó yí wọn lọ́kàn padà ni.
Bọ́lá, wọn ò lè yí padà.
Àwọn lè ti sọnù.
Wọn ò lè yí
Ilẹ̀ lè kó ní o.
Wọ́n ti sọnù.
padà torí a ti fòdìdí dí wọn
Tẹ́tí
Èṣù ti gbé wọn
létí.
ẹ tẹ́tún
wọ̀.
A ti fi òdìdí dí wọn láyà.
rọ́lọ́run. Tẹ́tún rọ́lọ́run báyìí. Ìyá wa tún ní ká tún máa
A ti fi
Ìyá
ṣàdúrà
ìpọ́njú lù wọ́n. Wọn ò lè
mi, wọ́n
fún
yí padà
ti sọnù,
wọn.
mọ́.
wọ́n ti sọnù, wọ́n ti kúrò níwájú Ọlọ́run.
Ẹ̀mí èṣù ló bá wọn eléyìí gbé.
Ọmọ lè fi ẹ orí ẹ èpè àwọn èpè tó ṣe kó máa bá ẹ lọ gbogbo àti sọ èpè lórúkọ Jésù máa bá ẹ lọ àti gbogbo àwọn tẹ́jọ pé jọ láti tẹ́jọ ń ṣe gbogbo ilẹ̀ jọ ní o.
Àdúrà ní kẹ́ bá mi gbà kọ́lọ́run kó wọnú ayé wọn, kó yí wọn lọ́kàn padà. Àwọn lè ti sọnù, wọn ò mọ Ọlọ́run mọ́. Ọkàn tó wà lọ́dọ̀ wọn ti, ọkàn wọn ti yigbì. Ọkàn wọn ti yigbì, ọkàn òkúta ti wọbẹ̀. Ah, Kristi, má jẹ́ kán sọnù, Ọlọ́run bá mi wọnú wọn lọ. Wọ́n ti sọnù.
Ẹ ní bọ́ nínú ẹ̀. Gbogbo èpè tẹ́ ti dì yẹn, bẹ́ẹ̀ ṣe rú yẹn, bẹ́ẹ̀ dì yẹn, ó yá rú sórí kó jẹ́ tiẹ̀, kó o fà lọ́wọ́ méjèèjì, kó o pín fáwọn ọmọ ẹ, gbogbo àwọn ẹbí ẹ kẹjọ máa pín, àti onídọ̀tí tẹ̀ ń tẹ̀lé tó ní pancake 12,500 tó máa kùn yẹn sójú tó dàbí masquerade ghost tá à ń bá sọ̀rọ̀ àti òun náà, gbogbo nǹkan tẹ́ bá jọ ṣe àti àwọn tẹ́ jọ ṣépè yẹn jẹ tẹ́ kóra yín jọ papọ̀ lánàá, iná Ọlọ́run á jó gbogbo yín papọ̀ ni lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ṣe ìpè ní àná fún ẹni tó ń ṣiṣẹ́ yìí táwa mọ̀ tó dúró tán, gbogbo ìpè tẹ́ ṣẹ́ yẹn ìwọ ló ní ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ o. Àmì o, àmì, àmì àṣẹ.
Ó wọ̀ sí lórí èrò ibi
Ẹ bá mi tàmí o.
Back to sender. Kó máa padà sórí
Èpè wọn padà sórí
Ó ṣe
ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
wọn.
máa rí fún wọn náà nìyẹn.
Àti onítìrí.
Àṣẹ, àmì àṣẹ Èdùmàrè.
ikú pè ìwọ ló máa kú kù.
Now ẹ jẹ́ ká stop ẹ̀ báyìí.
Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ fẹnu yín pé ikú lánàá, ikú ẹ ti fẹnu yín pé torí pé Bíbélì ní ẹ béèrè nípa gbogbo tẹ́ bá ti béèrè ní yóò fàṣẹ sí, ọ̀run ti fàṣẹ sí kú tó béèrè.
Ẹ jẹ́ ká stop ẹ̀. Now mo kí gbogbo ẹ̀yin ìyá wa àti bàbá wa, ẹ̀gbọ́n àti àbúrò, ẹ ṣé gan ni wípé a kò bójú ọjọ́ ṣe rí, ẹ má ì tí ì lọ o.
Eléyìí a máa stop ẹ̀ ń bẹ̀ bọ̀, máa tún sáré mú ẹ̀rí mi wá sí. Ẹ̀rí ní talẹ́ yìí. Bóyá ìgbàkigbà tẹ́ bá máa wò, because recording wọn ni mò ń ṣe nísìn. Tí n bá ti download ẹ̀, anytime tẹ́ bá wà wò, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní dójú àdúrà tì wá. Èní jẹ́ on the 26th, tí mi wá ṣe mistake, 26 of, no, 25th, 25 of April 2023 ni mò ń ṣe fídíò yìí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa wò ó, wá lè jọjọ́ kejì, ó lè jọjọ́ kẹta ni màá bò máa sáré release eléyìí bá ọlá ẹnjíníà gbọ́n sí i, á bá wa gbé síta ní ọ̀la lọ́n di 26 ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí nǹkan tó wà ń bẹ̀ ni wípé àṣírí ò tún gbọdọ̀ tú ju báyìí lọ. Ṣé lẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn, òun ló ń pè ní Bọ́lá. Òun ló jẹ́ kí gbogbo ayé mọ orúkọ ẹni tó ń sọ yẹn. Ẹni yìí ń jọ súnmọ́ra, wọ́n jọ mọ́ra wọn. Ẹni yìí náà pẹ̀lú ẹni tó believe ipò òótọ́ ló ń gbé sọ́wọ́. Ó pẹ̀lú àwọn tó ń sponsor Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ láti face àwa Yorùbá World Media ń gbà yẹn. Ẹ gbọ́, ṣé mo pé wọ́n jọ wà nínú group ni? Ṣó yẹ kó rí ọ? Ṣé mo ti dárúkọ? Kò ń ṣe wípé àti dárúkọ ló bè mí lẹ́rù o. Òye, èmi ò ṣe nǹkan èpè. Ẹni tó bá dẹ̀ ṣe pè fún mi, á forí ara ẹ̀ gbé. Tí n bá ṣe nǹkan èpè, ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ tèmi ni, but tí ò bá ti jẹ́ tèmi, ẹ̀rù ò bodò, ẹ̀rù ò bà mí. But mi ò kàn fẹ́ máa dárúkọ àyè mọ̀ mo ẹ jẹ́ kí n máa dárúkọ Dúpẹ́, but kí n dẹ̀ máa lo, kí n máa júwe àwọn tó bá kù. Tó ti yé yín, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But ó lè wá síyàn lẹ́nu, slip of tongue lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Now, wọ́n ti jọ jẹ́ ọ̀rẹ́, wọ́n jẹ́ pàdí. Ẹ ṣáà rí gbogbo nǹkan tó ń sọ, nǹkan tó pa wọ́n pọ̀. Bó ìgbà tó wá rí wípé nǹkan táwọn ẹni yìí ń ṣe kò sóòótọ́ ń bẹ̀, ẹni yìí dẹ̀ fẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó jẹ́ lógún, ó jẹ́ lógún gan ni. Ṣé rí gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, orí Zoom kìíní náà wà ó. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, mi ò tó wáyé pé àyè ń play ẹ̀ lọ. Mo mọ èèyàn bíi méjì bíi no more than mẹ́ta ni mo mọ̀ nínú àwọn tó wà nínú Zoom yẹn. Orí Zoom náà ti ṣe nǹkan ẹ̀. Ó dàbí ìgbà tán gbọ́ ló ń pera wọn. Gbogbo àwọn tó lè jẹ́rìí sí ni. Èmi tún wá sọ fún yín pé lẹ́yìn ìgbà tí òun àti ẹni tí bí tó ń dárúkọ tí mo ní mi ò dárúkọ yìí, tí princess ló máa ń pe woman yìí, tí orí wọn tó yìí mọ́ papọ̀, àwa àmọ́ ṣe lójú wọn gbà yẹn. Bọ̀ ìgbà tó ti wá róòótọ́, ó padà, because kò lè jẹ́ kó wó ẹ̀ gbé, kò lè jẹ́ kí wàhálà ẹ̀ kó já sásán. Nǹkan tó fàjà nìyẹn. Ẹni tó jọ ń pera wọn, tó mọ orúkọ ara wọn, ẹ ṣáà rí bóyá by trans by you know by bóyá wọ́n transfer nǹkan kan síra wọn, bóyá nǹkan kan ṣe nǹkan kan ti pa wọ́n pọ̀, tó mọ orúkọ ara wọn, tó mọ orúkọ ìlú ara wọn, tó mọ díẹ̀ nínú ara wọn. Bọ̀ ìgbà tó rí wípé ibi tóun lọ yìí, because ìwọ tó bá ń ṣe nǹkan tinútinú tọkàntọkàn, ó ò ní fẹ́ kó pàdánù náà, ó ò ní fẹ́ ṣòwò tí ò pé. Nǹkan tó ká wa lára nìyẹn tá a fi tètè já padà náà. Mo lémi ló yẹ kọ́kọ́ mú ní wòlíì sẹ́ nínú gbogbo media. Mo tún sọ, nínú gbogbo media ní àpapọ̀ sẹ́ tá à ń sọ̀rọ̀ fọ́rọ̀ Yorùbá Nation, èmi ni number one tí mo kọ́kọ́ jáde fún woman yìí. Nǹkan tí mo ti wá sọ bí ìgbà tí mo sọ àsọtẹ́lẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn, tẹ́ bá lọ scroll ẹ̀ back bóyá bí 6 months ago, ẹ máa rí ó wà. Kódà gan ọjọ́ yẹn mo lo ìgò tí mo lo, ìgò tó dark ni. Mo ní my face is pushing me. Mi ò ever, mi ò ever ni mo sọ fún yín bú ẹni tó jù mí lọ rí. Kò ṣẹlẹ̀ rí. Èmi àtèèyàn ká dúró ká jọ búra ọwọ́ náà wọn kò ṣẹlẹ̀ sí mi rí. Kẹ́ lè mọ nǹkan téèyàn gbé sọ́wọ́ pé ah, nǹkan tí mo gbé sọ́wọ́ yìí, Ọlọ́run gan rí inú mi, ó rọ́kàn mi, ó mọ nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ sọmọbìnrin yìí báyìí. Ọlọ́run á ṣàforíjì fún mi, bìkọ́ kò ń ṣe pé bóyá mo fi ṣègbéraga, mi ìdẹ́ fi ṣe jọra ẹni lójú, ó sún wá dára ògiri ni. Nǹkan tá a gbé sọ́wọ́ yìí ju wípé kéèyàn kàn wá kó wá rò pé bóyá o kàn lè ṣe use and dump, or bóyá o kàn wá lò wá láti fi gba star or láti fi wá gbórúkọ, ó ń lẹ pósítà ẹ̀ kọ́kàn máa pariwo ẹ̀ kákàkiri, kó dẹ̀ rò pé bóyá a fẹ́ dúró sójú kan ni.
Wo láti ẹ̀yìn ìgbà yẹn, gbogbo àwọn ṣebí ńgbà yẹn, ìbí mi ò tiẹ̀ bá wọn jẹ, mi ì bá wọn mu, mi ì bá wọn mulẹ̀. Ṣebí mo kàn wo sáà náà ni. Ọlọ́run ní ẹ̀ wá ló làákàyè bí. Ìwọ̀nba làákàyè tó lọ́run fún mi yẹn ni mo ti gbé wò ńgbà yẹn pé mẹ́ no, you are going nowhere, you are going nowhere tó bá tẹ̀lé irú nǹkan báyìí. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé lọ́jọ́ títí òní ẹ́ wòlíì ló yẹ kán máa pè mí ṣá. Tó bá jẹ́ gbà tí mo yìí ń ṣe sẹ̀lẹ̀ ni, màá kàn di wòlíì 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 zábì ni. Ẹ kàn máa pè mí ní wòlíì zábì. Tẹ́ bá ti pé wòlíì zábì, mo ti mọ̀ ẹ́ pé mi lè ń bá wí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹni yẹn gbé òótọ́ sọ́wọ́, ó já fún wọn ni. Kẹ́ lè mọ̀ wípé tọkàntara lélẹ́yìí fi sponsor wọn tó rò pé nǹkan gidi ló ń gbé sọ́wọ́ ni. Bọ̀ ìgbà tó máa wá padà wá, àwọn èèyàn kan náà lọ wá introduce wọn sínú group tí mo sọ pé mo wà yẹn. Títí di bá a ṣe ń sọ̀rọ̀, ìyájọ́ wà nínú group yẹn ni. Group yẹn kò ń ṣe pé bóyá ṣe mọ̀ pé àwọn group kan wà, kò ń ṣe anybody group, no, kò ń ṣe anybody group. Ẹ understand? Group tí bàbá Akíntóyè gan tán stamp ni, Chief Sunday Igboho gan tán mọ àwọn tó wà ń bẹ̀ ni. Àníwọ̀n tó ò bá lè náwó sórí ọ̀rọ̀ Yorùbá Nation, ò lè wọnú group yẹn, because wọ́n máa ń bu owó bí ìgbà tó jẹ́ pé à ń bù wọlé fún ni. Ẹ wá rí i pé tí wọ́n nírú èèyàn báyìí wà ń bẹ̀, torí nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tó bá fi sínú ibẹ̀ yẹn náà, wọ́n mọ̀ epo owó ọ̀tẹ̀. Ṣe ti understand? Ṣé mọ̀ pé ó yàtọ̀ sí àwọn tó jẹ́ pé àwọn gba star tàbí kí náà, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n gba kinní kan káwọn ṣàfihàn ṣara lóore, kán tún gbowó lórí group kan tún fi ṣara lóore, kán gbélé kan fi ṣara lóore. Ṣé ní gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹni tí ò bá níye kò níye. Bọ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wípé ó ń sọjí lójoojúmọ́. Àṣírí ńlá leléyìí náà. Ẹni tó ń náwó tó ń nára, it's not easy. Kò easy, brother mi àti sister mi, gbogbo wa jọ wà nílùú òyìnbó ni. Kán tó máa ní kó dá £500, tó bá máa kólẹ̀ ó dá 1,000, ọjọ́ 200, ọjọ́ wọn fẹ́ ṣe kinní kan, ọjọ́ ẹ rọra nà ó, ẹ rọra nà ó. Ṣe onítọ̀ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣe bí ìfẹ́ ìlú ẹ̀ ló jẹ́ lógún, ṣó máa gbàdúrà kóun ṣòwò tí ò pé, kóun ṣòwò sọnù? Torí most àwọn èèyàn tó fún wọn kówó jẹ, wọn ṣe àwọn ṣáwà ṣe ẹ rò pé àwa kan ń wá sórí social media wa sọ̀rọ̀ ni, àwa ò náwó. Ó yẹ káwa náà sọ pé wọ́n kówó jẹ, bìkan owó tí wá wà ń bẹ̀, ìlágùn mi wà ń bẹ̀ náà. Yẹ ìlágùn mi wà ń bẹ̀, mo dẹ̀ mọ ibi tó wò mí ń lọ, bóyá torí pé nǹkan tí ò ṣe dùn mí nìyẹn. Ẹni tó bá dẹ̀ lóun pín owó fún mi, ìyẹn gangan ni kí wọ́n mú bọ́ta kan lọ́ mú rìsíìtì wá fún mi. Mo dẹ̀ mọ nǹkan tó ń fowó àwọn èèyàn tó ń ṣe tó ń gbà. YSDM, ẹ̀yin tẹ́ bá mọ̀ ìpẹ́ dáwó sínú YSDM, ẹ pé nọ́mbà tẹ́ lè béèrè wípé wọ́n máa ń ṣe meeting once in a month, èló ló wà nínú account, kí ló ń fowó ṣe? But àwọn people yìí kàn ń parọ́ fónírọ́ ni, wọ́n kàn ń parọ́ mọ́rọ́ ni. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Now, brother mi àti sister mi, mo mọ̀ pé a máa rí ọgbọ́n kọ́ nínú eléyìí. Wọ́n wá pera wọn jọ bóyá bí èèyàn bíi 20 lórí èèyàn kan ṣo yìí tí wọ tó ń sọ̀rọ̀ tó lọ kó wọn jọ, ẹni tó ti játa tó ti jẹ́pọ̀ ẹ̀. Tẹ wá bẹ̀rẹ̀ sí ní múra ilé ẹyọ kọ̀ọ̀kan, eléyìí á ṣépè tiẹ̀ tán ní ìlànà ṣẹṣe, ẹlòmíì bọ́ síbẹ̀ nílànà àfà, ẹlòmíì bọ́ síbẹ̀ nílànà Christian, wọ́n wá ń ṣe lọ bẹ́ẹ̀ yẹn, àtàwọn abiyamọ abiyapa wọ́n wá ń ṣẹ́ èpè lọ. Tẹ bá gbọ́ pé wọ́n rọ, wọ́n rọ, àwọn èèyàn níbẹ̀rù Ọlọ́run o. Ìwọ ibo short, ibo níbẹ̀rù Ọlọ́run gangan wà nù? Torí gbogbo àwọn ẹni yìí, wọ́n máa lọ mosque, wọ́n máa lọ sí church, wọ́n máa lọ síbi táwọn ibi tó ibo táwọn àwọn oníṣẹ̀ṣe bo làwọn máa ń lọ. Ó dàbí pé àwọn náà ní ibi tó ti máa ń ṣe prayer. Gbogbo àwọn people yìí náà máa ń lọ o. Èyí tí ò bá dé lọ ń ṣe prayer nínú ilé ẹ̀, ó gbàgbọ́ fọ́lọ́run o. Ẹ wá wo ẹni tó wá ń rọ ètè rọ èdò ìpele lórí òun wá ní ẹ má ṣépè fún wọn, ẹ ṣáà máa ṣàdúrà fún wọn ni, because ó ti mọ̀ wípé wọ́n ti wọ one chance. Àwa tá à ń rí wọ́n, ẹ mọ̀ pé gbà míì wà, ẹni tó ya wèrè á tún máa pẹ̀yìn tẹ nọ́mà pé wèrè òun á ju nǹkan fún ẹ o. Àwa tá à ń rí wọn á ti mọ̀ wípé nǹkan ti ṣe àwọn people yìí. Mélòó mélòó la fẹ́ kà?
Tí má ṣe fídíò eléyìí tán, ẹ máa tún ṣe míì tó tún jẹ́ pé ọ̀tọ̀ ni máa fi ṣe. Tẹ bá wo eléyìí tán, ẹ wò tán, máa tún load lẹ́yìn fídíò eléyìí. Kẹ tún wá rí àwọn ẹ̀rí míì náà tó tún jáde tí mi ò ní da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ní ara àwọn tó ti bá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mélòó mélòó la ti àwọn yẹn ọ̀tọ̀ tiẹ̀ wá ní, mélòó mélòó la fẹ́ kà nínú àwọn media? Ṣé gbogbo orí àwọn media yẹn ni ò pé ni? Ṣé rò pé àwọn media yẹn ò fẹ́ kán kọ orúkọ wọn sínú ìwé èyè wípé èmi àti Dúpẹ́ la jọ gba kínní, orúkọ mi wà bẹ́ẹ̀, mi ni mo jẹ́ media? Ẹ̀yin people yẹn, wake up. Brother mi, wake up. Sister mi, wake up. Àtàkò Dúpẹ́ bó ṣe lè wù kó mọ. Ọ̀tá ọmọ Yorùbá tí ò fẹ́ kí Yorùbá ní lọ síwájú, tó ń rí wípé Dúpẹ́ gbé òtítọ́ sọ́wọ́ tí ò dẹ̀ tẹ̀lé Dúpẹ́, òun ni ọ̀tá ọmọ Yorùbá. Bọ̀ àwa ò kì í ṣe ọ̀tá ọmọ Yorùbá. A rí wípé irọ́ ló gbé sọ́wọ́, kárí ni ló gbé sọ́wọ́, àwa la wà ń bẹ̀ ló gbé sọ́wọ́. Ẹ ṣáà máa rí pé mo ṣáà mú nǹkan, ẹ máa rí pé ó máa mú, ó máa tó tán. Ó ń tán lọ lọ́dún eégún, wọ́n ti mú jáde, mú jáde, mú jáde látọjọ́ ẹ̀. Torí lè tán mú délẹ̀ yìí, ó ti tán. Torí gbà tó bá máa sọ pé àwọn interim yẹn tó láti ilé ńlá White House, UN, òun ló fún wọn ní ọ̀dà. Wọ́n dẹ̀ ń láti ṣe ni, torí kò sí anybody tó lè dí wọn lọ́wọ́. Wọ́n láwọn ti gbalẹ̀, àwọn ti gbalẹ̀, àwọn ti claim ẹ̀, àwọn ti occupy ẹ̀, gbogbo nǹkan ló ti ṣe, ó dẹ̀ kó lọ ṣèjọba. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Very soon a máa jọ jubilate ní lágbára lọ́wọ́ lọ́wọ́. A máa ju flag wa sókè báyìí tí Dúpẹ́ máa mi lọ níwájú báyìí, táwọn máa mi lọ. Àbàjá ọ̀rẹ́ ẹ̀ soríire onínú ń bí ẹ, tàbí wọ́n máa ń pòwe yẹn bákan, tàbí tó bá tóun náà, tó bá jẹ́ òun náà ló gbà fún wa. Ìgbà tí mi ò ń ṣe aláṣedànù, tàbí ṣé aláṣedànù lọ́tà ẹ̀yìn? Tí ẹ̀ bá ń ṣe aláṣedànù, ẹ̀yin náà ẹ̀ tàbí síbẹ̀ pé mi ò ń ṣe aláṣedànù. Tọ́lọ́run bá tẹ̀lé òun náà ló gbà wẹ́, Ọlọ́run máa ń gbé ògo fọ́lẹ̀ ń gbà mí. Á jẹ́ pa panumọ́ náà nìyẹn, á ní ká panumọ́ títí láéláé. Bọ̀ èyí tó wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ pẹ̀lú làákàyè tọ́lọ́run fún wa, ọ̀hún ṣe bẹ́ẹ̀ ṣe, ọ̀hún fi ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìlú ni. Àwọn tó ti ń bímọ, kéèyàn kan wá sọ fún ẹ pé ìwo ọmú lọmọ ń gbà jáde, ìwọ dẹ̀ ti bímọ. Ṣùgbọ́n pé tó bá sọ fún ọmọ 5, kódà gan ọmọ 5 years nísìnyí gan ti yàwọ́ ju gbogbo yẹn lọ. Kò sọ fún ọmọ 3 years kan lọ sọ fún ọmọ 3 years old wípé ihò ọmú òun lọmọ ń gbà jáde, ó ì lè bá ẹ gbà. Bọ́ ẹni tó ti bímọ méjì mẹ́ta, bọ́rọ̀ ilẹ̀ yìí náà ṣe jẹ́ nìyẹn. Kò kàn dé kó lórí claim orí ṣe kinní kan tá a dẹ̀ ń rí tójú wa ò fọ́, tá a rí gbogbo ẹ̀. That means òsè oníwó òun lọmọ ń gbà jáde nìyẹn. Ṣọ́ pé kí ló ń sọ? Ṣọ́mọ nǹkan tó ń sọ ṣá? Bọ́rọ̀ yìí ṣe jẹ́ gbọ̀ngàn nìyẹn. Àkàwé tí mo lè lò nínú ibẹ̀ yẹn nìyẹn. Àwa òbúyàn àdẹ̀wájà, Ọlọ́run ò ní ṣe wá lélépè ẹ́, Ọlọ́run ò ní ṣe wá lélépè. Ó máa ń dẹ̀ ń ṣe ìpè torí pé wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú ni. Why? Kí ló fa ìpè? Kí ló ra ìpè nínú ọ̀rọ̀ yìí? Ẹlẹ́ẹ̀ ti ṣàṣeyọrí, ẹ ti gbà á, ẹ ti ṣe gbogbo ẹ̀, ẹ ti yan àwọn tẹ fẹ́ mú lọ gan. Téèyàn bá bú yín sìn, kò tiẹ̀ yẹ kẹ́ ẹ dáhùn. Ẹ̀yin bàbá mi, ìyá mi, kí lẹni mo sọ? Kò yẹ kẹ́ ẹ dáhùn rárá, because ẹ ti ṣe nǹkan tẹ fẹ́ ṣe. Ẹ̀yin ló yẹ kẹ́ tiẹ̀ máa kẹ́ máa rúga, kẹ́ máa gbéga, kẹ́ máa fẹ́ everybody ṣakọ, kẹ́ kàn máa gbé mú sókè nípa ẹ̀yìn. Ẹ gbà, ẹ kàn máa mi rí báyìí tẹ́ bá ṣe program ni. Mo kí ló fa ìpè? Kí ló fa ìkanra? Kí ló fa ìtara wípé ẹ ọ̀n fẹ́ jẹ́ kẹ́ ṣe nǹkan tẹ́ ti dá ẹ ti ṣe? Kò ń ṣe ọ̀n fẹ́ jẹ́ kẹ́ ṣe báwo? Ẹ ti announce, ẹ ti ṣe, ẹ ti wá gbogbo àwọn tó máa gboyè, gbogbo àwọn olóyè yín, gbogbo ẹ̀ lẹ ti ṣe, ó kọjọ́ swearing, ó kù kẹ́kàndé lọ announce ni. Kò yẹ kára máa pọ́n yín, kò yẹ kára ní yín bó ṣe lè ń kó mọ́. Ó yẹ kẹ́ sọ gbogbo àwa tó kù ìkẹsọ wá di asọ̀rọ̀ wá gbèsè, kẹ́ tiẹ̀ má dá wa lóhùn. Kò yẹ kẹ́ dá wa lóhùn mọ́ bó ṣe lè ń kó mọ́ pé ẹ̀yìn ojú yín máa tó jà, èkó yín rèé, ẹ gbà very soon. Bó ara ń kan yín ni, ẹ rí nǹkan sọ, ẹ rí nǹkan ṣe. Any small nǹkan báyìí, ẹ tó ti sápá yín lórí bí ìgbà tata sápá yín lórí. Any small thing báyìí, ìyá yín ti kó jáde. Any small thing, because ẹ̀yin náà fẹ́ kí ìyá yín jáde, because ẹ mọ̀ wípé ẹ fi ń polówó page yín ni, ẹ dẹ̀ fi ń jẹ́ káwọn èèyàn wà ní. That's all. Owó náà dẹ̀ kí ẹ̀ òun, because ẹni tí kò ṣiṣẹ́ kò ṣàbọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ó ń ṣiṣẹ́ náà ní èjì ẹ̀ náà ṣì ń ṣiṣẹ́ ń lo òyìnbó, ó kàn fi ń jẹ Kentucky ní, bóyá ó bá lọ ṣe part time, tó bá lè jẹ́ pé ó dẹ̀ ti gba pension náà, bóyá ó wà lọ́dọ̀ àwọn grand kìíní ẹ̀ tó ń tọ́jú ọmọ.
Ẹ rí lọ́jọ́ tí Koiki ń ṣó ẹ̀, bóyá ó ń sọ fún mo mú wọn, mo ti wọlé sí wọn lára, bóyá ọ̀dà ọmọ ẹ̀ ló wà tàbí ẹ gbà, mo ti wọlé sí wọn lára, èmi náà ti di star náà nìyẹn. Ẹ tó tiẹ̀ wá jọ́dọ̀ Koiki mo wọ̀, Olúwa ṣe o, bóyá ṣe lọ́jọ́ yẹn gangan náà nìyẹn. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Náà ẹ jẹ́ ká sáré play fídíò kejì, ẹ jẹ́ ká sáré gbọ́ fídíò kejì. Mo mọ̀ ẹ́ pọ̀pọ̀lọpọ̀ nínú wa lè ti gbọ́, ẹ jẹ́ ká gbọ́, ká ṣe, ká sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣe gan ni. Now engineer ṣe ìwà ń bẹ̀. Engineer ṣe ṣì wà ń bẹ̀ o. Ẹ má bínú o, time ti lọ gan bíbá ẹ, kó má jẹ́ pé engineer ti sùn ni o. Engineer, ẹ bá wa play audio kejì o, ẹ bá wa gbọ́ audio kejì sí, a ti ń pè látẹ̀kan o.
Bismillah. Èní ní April 22, 2023. Elédùmarè ìbà o. Ìbà gbogbo àwọn òjíṣẹ́ tí Elédùmarè rán wá sílé ayé, ìbà ẹ̀yin màláíkà o. Mo ṣe bá ìyá mi, mo ṣe bá bàbá mi, mo ṣe bá bí Elédùmarè ṣe dá mi, tèmi gan fúnra mi ò mọ̀. Èní ni ó pé oṣù 4, ṣé mẹ́rin ni àbí márùn-ún gérégé tí wọ́n wá bọ́ọ̀sì ilé ọ̀dọ̀ mi, December 22, 2022, tí àwọn state security tí wọ́n wá bọ́ọ̀sì ilé mi, tí wọ́n kó gbogbo property mi. Wọ́n gbé mọ́tò, wọ́n kó tẹlifíṣàn, wọ́n kó fóònù márùn-ún, wọ́n kó nǹkan, wọ́n kó gbogbo ẹrù, wọ́n kó bàtà, wọ́n kó títí wọ́n tún kó bàtà, aṣọ kọ̀nífà, over aṣọ close to 400,000 lọ kó nílé ọ̀dọ̀ mi, aṣọ kọ̀nífà àti fẹ̀là wọ́n kó. Voice note yìí, màmá mi kan wọ́n pè mí ní alẹ́ àná. Wọ́n ní pé olórí burúkú kan máa ń ṣe ṣù lọ́wọ́ Saheed. Ó ní pé ó ń dárúkọ ẹ, ó ní ẹ ọ̀tá Ìgbòho kíní. Mo ní màmá, mo lọ, mo tiẹ̀ kọ́kọ́ lọ wo líǹkì show yẹn, mo ní màmá sẹ́yìn rí ẹyọ kan ọ̀ statement kan tí mo kàn gbọ́ lẹ́nu ẹ̀. Ó ní ẹ ṣe mọ̀ pé oníṣẹ́ oṣù lòun, ẹ jọ̀ọ́ ẹ máa fún òun lówó tóun lè máa ra dátà. Wọ́n á ní màmí sẹ́yìn rí pé lórí burúkú rẹ̀. Statement ẹyọ kan tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́ yẹn, ó ti nullify whatever ọ̀rọ̀ tí ò bá sọ, gbogbo statement wóró kan tí mo gbọ́ yẹn, ó ti nǹkan tí show ẹ̀ dálé lórí, ó ti sọ, ó fẹ́, ó wá, ó ń fi show yẹn tọrọ owó ni. So nǹkan tí àwọn èèyàn dẹ̀ fẹ́ gbọ́ ló máa fẹ́ máa sọ ń bẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí, ẹ̀yin tí ẹ bá like mi dáadáa, tẹ́ dẹ̀ like kíran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ jọ̀ọ́ ẹ bá mi share voice note, ẹ jọ̀ọ́.
Àti ẹ̀ ti sọ náà, ẹ̀yin náà tẹ́ bá ń gbọ́ wa, ẹ bá wa share dáadáa kán lè gbọ́ nǹkan tí ọmọ bọ̀tà Saheed ọmọ bọ̀tà òun ló ń sọ̀rọ̀ yẹn.
Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi clear point kan kó yé gbogbo wa dájú yékéyéké wípé ìgbìyànjú ní gbogbo àwọn leader yìí ni wọ́n ń gbà o.
Mo mọ̀ ẹ́ pọ̀pọ̀lọpọ̀ wa máa ti gbọ́.
Nítorí pé mo ṣe fídíò kan, mo ní tí mo bá ń tẹ̀lé èèyàn tí mi ò bá rí nǹkan kan tí mo lè sọ pé nǹkan báyìí lẹ́ni yìí ṣe, mi ì tí lè sọ pé kò mọ̀ ọ́ ṣe. Nínú fídíò yẹn ni mo ti sọ pé bàbá Akíntóyè wọ́n ní kò ní síbò ní Èkìtì, kò ní síbò ní Ọ̀ṣun, wọ́n dìbò lẹ́kìtì, wọ́n dìbò lọ́ṣun. Nínú fídíò yẹn ni mo ti sọ pé bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho àwọn ọjọ́ ní ká máa kà. So ẹ̀yin tí ẹ̀ ní làákàyè, kò ń ṣe àràbù ní nǹkan tí mo sọ yẹn o, àbí?
Ẹ bá mi stop ẹ, engineer, ẹ bá mi stop ẹ.
But èmi rí nǹkan nínú ẹ̀, mo dì í mú.
Nínú fídíò tó ti sọ, torí pé ìwọ náà jẹ́ Saheed ọmọ bọ̀tà, mo lè dárúkọ òun.
So
Ọmọ Ṣàgámù jọ ni wá, ọmọ Ìkòròdú jọ ni wá, kò yé yín sìn. Tó bá bọ́ta, tó bá bú mi, ilé ló ṣì wà, bọ̀ ẹnu mi gbà láti bóun sọ̀rọ̀. Now, nǹkan tóun sọ yẹn, òun sẹ́ kí táwọn kan bá ní làákàyè. Tí bàbá tí Ìgbòho bá sọ pé kẹ́ máa ka ọjọ́, Onítìrí ló sọ bẹ́ẹ̀, òun ló ń Promise wípé 2022 we must go. Ó dẹ̀ lóun ti parí gbogbo iṣẹ́. Ṣe bá the end of the day, ìgbà tí Ìgbòho yọjú sí Nàìjíríà, ṣe bó dẹ̀ lóun lọ occupy. That means to say without Ìgbòho máa occupy na why tóun wá Ìgbòho fún? Tí Ìgbòho bá ní kó máa ka bọ́, torí pé o ti jẹ́ àríyàlékọ̀yàwó gẹ́gẹ́ báwọn tó kù ṣe ṣe, ìwọ náà rò wípé o ti rí angel ni. Gbogbo èyí tó kàn dé ń sọ yìí, ó kàn dé mátàmọ́ mátàmọ́ ni. Ó ní bàbá sọ wípé wọn ò ní dìbò ní kinní kan, bàbá jọ́lọ́hún ni. Ṣé gbogbo nǹkan tí wọ́n lóun fẹ́ ṣe, ṣé gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ ni láti ọjọ́ tán ti bí ẹ? Ṣé àgbé ẹjọ́ lọ sí kóòtù ni? Ṣé ò sí láyé ni? Ọmọye owó tó ná sí lọ sí kóòtù, tá a dẹ̀ mọ̀ wípé ó normally, tó bá jẹ́ ìlú tó lálùbáríkà, ó yẹ ká win case yẹn ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn lọ́ọ̀yà náà, kí ló fẹ́ sọ fún yín? Wọ́n máa ní kó má worry ni. Kí lẹ wá fẹ́ kó máa sọ? Ṣé bọ́ bá ṣe ń náwó tá à ń nára lórí ọ̀rọ̀ case yẹn, kí bàbá dẹ̀ máa sọ pé ẹ má worry o, àní rí gbà? Ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run títí dọ̀la ọlọ́la wípé láti at the end of the day, ọ̀rọ̀ òun padà wá sí ìmúṣẹ ni. Ọlọ́run padà fi sóun lẹ́nu wípé kí òun máa sọ positive. Ìwọ náà ló lọ sọ́dọ̀ Chief Sunday Igboho tó rí ẹ̀sùn kà sí ẹlẹ́sẹ̀, òun wò wọ́n bá kan, òun ṣe kinní kan kinní kan. Ìwọ náà ló lọ ṣe rally níbì kan náà tó jẹ́ pé gbà tó máa pè Onítìrí ló pè ẹ̀ màmá wọn lọ ṣe kinní kan. Nǹkan tó ń sọ fún, tó ń sọ fún ní gbogbo ìgbà yẹn náà, ẹ gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n ló bá rally yẹn jẹ́. Tọ́rọ̀ bá débi ju ọ̀rọ̀, tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń rántí àwọn tó bá mọ̀ láti máa gbọ́. Kàn máa bọ́ síta, kàn máa sọ̀rọ̀, máa rántí pé àwọn kan ń gbọ́. Kò dé máa kẹ́ máa wò wípé there's nobody tó máa ní ìwọ nìkan ló ní làákàyè, ìwọ nìkan ló smart, ìwọ nìkan ló sharp, ìwọ nìkan ló clever. No, Ọlọ́run nìkan ni. Because wàá sọ̀rọ̀ ńgbà míì báyìí bí ìgbà tó jẹ́ pé ìwọ gangan ló wo Mr Perfect ní ẹni. Òun leléyìí náà, ẹ ò bọ́ta oní bàbá gbé aráàsó ń bá wọn jẹ, ó bá wọn mú, ó mọ ìrìn àjò wọn bó, torí pé o ti rí ẹlòmíì, ó dẹ̀ ti believe wípé òun ni angel, ìwọ dẹ̀ láti darapọ̀ mọ́ angel yẹn, báwọn èèyàn kan ṣe darapọ̀ mọ́ angel yẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ara àṣírí kejì náà nìyẹn náà. Ṣebí Saheed ti bàjẹ́, ó ti bá a mú, ó ní direct number ẹ̀ tó lè pe Onítìrí. Ṣebí òun náà ló padà wá bọ́ síta? Kí la tún fẹ́? Kí lẹ tún fẹ́? Èmi ti rí nǹkan tí mo fẹ́ o, torí mo lè decide, mo ti decide láti kí gbogbo àwọn èèyàn tó máa jí sáyé ń sìn. Èmi ti decide lọ́jọ́ tó ti pẹ́, lọ́jọ́ tó ti jìnnà, lọ́jọ́ tó ti pẹ́ gan. Ìsìn mo ẹ̀ṣẹ̀ lẹ́ni wo program mi ẹ ní gbogbo ìgbà tí mo sọ yẹn tí mi ò kí ẹ̀. Èmi gan mi ti ẹ̀rọ èèyàn gan, ìwọ̀n sí ẹ mẹ́ta ń gbà mí gan tẹ̀lé má ṣe program, torí mo mọ̀ ẹ́ pọ́n mú mi lọ́ta ni. Àwọn èèyàn mú mi lọ́ta, wọ́n report page. Ó mo ṣe jẹ́ ẹni tó ní page méjì lórí YouTube, orí Facebook ń sìn, torí the first page yẹn bá wọ́n bá fà á délẹ̀ tó jẹ́ pé ah, ọlá Ọlọ́run ni. Mo ẹ̀ṣẹ̀ ń rí page yẹn máa jí padà ní YouTube tẹ́ máa ti wo program tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ wo bóyá bíi 3 months ago, ẹ bá máa rí èèyàn tó máa wo program tí máa ṣe báyìí. Èmi gan pàápàá gan tiẹ̀, bóyá èèyàn 100, èèyàn 50 something, torí pé ó ń believe wípé ah, èyí tí ò bá dẹ̀ jẹ́ ẹni tó sọ̀rọ̀ o, ah, in short, ẹni tí ò bá ibò òun náà lélẹ́yìí. Wọ́n lẹ́yìn olódodo òun lọ́lọ́run máa ń wà. Ìwọ ṣàṣe báyìí, ẹ́ tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run á san ẹ́ lẹ́san lóore. Tí bá di end of the day nsìn, ṣé báwọn èèyàn ti ń gbọ́, a ti ń gbọ́ra wáyé, a ti ń gbọ́ra wáyé. Àwa náà ló ń pè ní Yorùbá wàhálà media, àwọn Yorùbá world media ló sọ wọ́n di wàhálà media. Àní bàbá ọ̀kan tí ẹ gbọ́dọ̀ jókòó kó fọwọ́ gbá orí ẹ̀ báyìí, kó fi ọwọ́ gbá orí ẹ̀ báyìí pé ẹ bá jẹ́ ọmọ ní kíyàn kan máa ní ẹ kí ni bàbá òun gan ṣe? 3 years, ẹ wá sọ nǹkan tó ṣe. 3 years, ẹ wá sọ nǹkan tó ṣe. 3 years, ẹ wá sọ nǹkan tí Ìgbòho ṣe. Bàbá tiẹ̀ dà? Ìwọ ò ní bàbá ni? Tó bá ní bàbá, ò ní uncle. Tó bá ní uncle, ò ní ìwọ gbogbo fúnra rẹ̀ dà? A kò bọ́ sórí social media kó má máa sọ ọ̀rọ̀ rírùn. Kí ni bàbá ṣe? Kí ni bàbá ṣe? Ẹ kí lẹ́yìn gan ṣe? Ẹni tó tún jẹ́ leader yín, kí lòun gan dà? Kí ló ṣe? A bá pa nǹkan tí bàbá ṣe ẹ́.
Bàbá gbìyànjú, bàbá pass. Mi dẹ̀ rò pé ó bọ́mọ Yorùbá sọ wípé tí mi bá ti gba Yorùbá Nation fún yín, mi ẹ pa mí. A máa gbà náà ló ń sọ, a dẹ̀ máa gbà lágbára Ọlọ́run. Èyí tó wá kù ó kù sọ́wọ́ Ọlọ́run. Now ẹ jẹ́ ká continue.
Kò ń ṣe wípé bóyá pé mo hate àwọn bàbá yìí, inú wọn, inú yín dùn, ọ̀yà Onítìrí ló ń tẹ̀lé. Rárá.
Wọ́n ti ń yóò.
Rárá, èní ló póṣù kẹrin àbóṣù karùn-ún àbí wọ́n dẹ̀ di àwọn ìyá Onítìrí dẹ̀ ti ṣe declaration. Wọ́n ti ṣe declaration kó tó di pé wọ́n wá bọ́ọ̀sì ilé ọ̀dọ̀ mi o. Èní yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá lè sọ pé declaration tí ìyá Onítìrí ṣe, ó dẹ̀ ká mi lára o, nítorí pé ó doṣù 5 tí Nigerian police tán ti wá arrest ilé mi nítorí pé mò ń jà fún self determination, tí wọn ò dẹ̀ bá mi gba property yẹn, tí wọn ò rí nǹkan kan gbà díẹ̀ ní, wọn ò rí pẹ́ẹ̀nì kankan gbà. A dẹ̀ nípa ti declare. Èmi lèmi ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀, èmi lèmi ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ yò, ẹ bá mi share voice note tí ẹ̀yin tẹ òpònú ló pọ̀ jù nínú.
Àwa ò mọ̀rọ̀ sọ.
Kí lẹ fẹ́ fi proof? Kí ni proof tẹ ní? Tẹ àràbù lẹ̀ ń ṣe náà. Ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí yín ni? Nǹkan kan ò ṣẹlẹ̀ sí yín náà.
Ṣẹgbọ́, ṣẹgbọ́.
Ẹ àràbù lẹ̀ ń ṣe. Èmi o, anybody ní láti èní lọ, anybody tó bá tún sọ pé ọ̀tá bàbá Akíntóyè ni mí, ṣọ̀pọ̀nná lápá. Anybody tó bá tún sọ pé ẹ ọ̀tá Ìgbòho ni mí, mo gbà bọ̀dẹ̀ fún Ìgbòho, Ògún lákàyè òṣìmọlẹ̀ láfẹ̀jẹ̀ ẹ̀wẹ̀. Anybody tó bá sọ pé ẹ ọ̀tá ẹ ṣekúṣẹyẹ ni, ẹ ṣe oúnjẹ ọ̀tá ìyá Onítìrí ni, ṣọ̀pọ̀nná lápárú ẹni bẹ́ẹ̀.
Ìyẹn ò ṣe títí wa. Torí pé ó ti padà sílé, ó fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀, tètè ń ṣe pé síwájú torí ó fẹ́ wọ wé lè rápálá padà wá sáàrin wa. Ṣẹ gbọ́, ṣẹ wá gbọ́ èpè tó ń jẹ́ wípé anybody tó bá sọ pé because ó ti rí ọ̀hún ṣe ríṣẹ́, ó tán bí ò tán, òun ló máa gbé short video, òun ló máa gbé ọ̀rọ̀ ibi tí mistake wa, àwọn tó jẹ́ plan A ẹ́ torí òkè làwa wà ẹ́ báyìí, òun ló máa gbé kákàkiri ní gbogbo ìgbà. Iṣẹ́ yìí náà rè àṣírí tú tàbí kò tú. Ẹ̀yin bọ̀dá mi, bàbá mi, ìyá mi tẹ́ máa wo program, ẹ kàn jẹ́ kí n máa rí ẹ máa type ẹ̀ síbẹ̀: àṣírí ti tú o, Yorùbá Nation no going back. Àṣírí ti tú o, Yorùbá Nation no going back, because àwa ò padà sẹ́yìn torí pé òtítọ́ la gbé sọ́wọ́, orí òdodo dẹ̀ lèmi àti yín la jọ wà. Gbogbo àwọn tó sì kù tọ́rọ̀ yìí ò tí ì yé, Ọlọ́run á fi yé wọn, Ọlọ́run á ṣí ojú ẹ̀mí, á ṣí ara wọn, á fi yé wọn so that ẹnu wa máa lè jọ kù. Á máa rí wípé a gbójúlé èèyàn, Ọlọ́run ló yẹ ká gbójúlé. Bàbá Akíntóyè kò sọ wípé òun fẹ́ di president wa. Bàbá Akíntóyè jẹ́ alànà ni, ó jẹ́ alànà tó ní ẹ wá wo bàbá Akíntóyè, nǹkan kan mú wá sí mi lọ́kàn o. Ṣé ní gbogbo káràkátà tí gbogbo wa ń sọ yìí, gbogbo wa pátápátá tá à ń sọ yìí, tó bá jẹ́rú èjì mi lọ gbé síbẹ̀, nǹkan lè ti dàrú jù báyìí lọ o. Ṣé tó bá jẹ́rú ìyá ní tìrí yín, ṣé tó bá jẹ́ òun ni bàbá ni, kò tí ní kó lọ arrest gbogbo yín, kó tẹ ọkọ lọ tì yín mọ́bì kan náà pé ẹ̀ ń bú òun, ẹ̀ ń sọ̀rọ̀ sóhun anyhow, ẹ̀ ń bá òun sọ̀rọ̀ bákan. Ṣé rò pé tó bá ti ẹ̀ ǹjẹ́ tí ẹ̀ rò yẹn, rò pé tó bá kẹ́tì ẹ̀ kí bàbá kẹ́yìn bàbá. Ṣe bó ní tìrí ló jẹ́ pé wọ́n kàn tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀ sí báyìí tó ti ń sọ ń gbà ibi 7 months ago, ẹ àwọn family òun wọ́n wá ní ẹ àwọn máa wá àdírẹ́sì wọn, orúkọ àwọn ló ń pè bẹ́ẹ̀ yẹn. Bàbá ò lórúkọ mọ́. Bàbá tó ní tó gbé sórí scale báyìí, kò tiẹ̀ wọ́n nǹkan kan, ó máa jábọ́ ni tó bá gbé wa tiẹ̀ sórí scale, ẹran dúdú, màálù dúdú, kíní kan dúdú dúdú, ta ni wọ́n gan? Tó bá jẹ́ lamẹ́ríkà ni ṣọ́ ń pè èèyàn kan ní kíní kan, orúkọ ẹ ló máa pè ẹ́ tó ń ṣe grammar lórí ayélujára tí record ẹ máa wà. Ṣe rí pé tó bá jẹ́ pé irú ẹ̀ la ni, ẹ̀yin tẹ́ ẹ ní kí ni bàbá ṣe, ẹ̀yin tẹ́ ẹ ní kí ni bàbá ti dàgbà, ẹ̀yin tẹ́ ẹ ní kíní kan kíní kan, àwọn àgbàlagbà wà nínú kíní bọ̀, àwọn tó ń gbójú jáde àwọn ló pọ̀ jù. Bọ̀ ká kí bàbá kí iṣẹ́ ni, ká kí bàbá, ká kí wọn kú iṣẹ́, wípé ó tiẹ̀ dúró, ìyẹn lásán tó wípé ó dúró, a rí èèyàn pè, a rí èèyàn béèrè advice lọ́wọ́ ẹ̀, a dẹ̀ rí èèyàn sọ wípé fọkàn wa balẹ̀. Àti ẹ̀rí ṣé èèyàn kó láwọn Tinubu, gbogbo àwọn bàbá bàbá kọ̀ọ̀kan tó ń kóra wọn kákàkiri, àwa rí eléyìí. Ara nǹkan tó ń sọ nìyẹn sẹ̀ tán ní àwa Yorùbá Ẹ́ amóore súni ṣe òun ló pọ̀ jù nínú wa. A dẹ̀ kí ń mọ̀re. At the end of the day, nǹkan tá a fi máa ń gbẹ̀yìn oore tán bá ṣe fún wa ni pé ẹ̀hẹ́n, kí ló ṣe? Ẹ̀hẹ́n, àrírú ẹ̀rí ni, ẹ̀hẹ́n, ó wá jẹ́ bí Ọlọ́run ni. Tó bá jẹ́ Ọlọ́run ò ní rọ̀jò náà, ò ní rọ̀ òjò náà, ẹ̀hẹ́n, and then kí ló wá ṣe? Kí ló ṣe tá àrírú ẹ̀rí? Ẹ̀hẹ́n. Ọlọ́run ò nílò wá sí irinṣẹ́ aburú. Bọ́dà mi àti sísá mi, bíbá la máa dúró sí lọ́jọ́ títí òní. Bọ̀ mo dúpẹ́ tó wáyé pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo program tí má lè rí face me and face you, ó yẹ ká hug ara wa, ká gbára wa lọ́wọ́ pé a kú oríire. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, because Ọlọ́run máa bá wa túbọ̀ fi ojú ọ̀tá wọn so that a máa lè padà di ẹyọ kan, a dẹ̀ máa lè move at once. Kò ní jẹ́ pé àwọn kan ń gbé sókè táwọn kan máa máa gbé sísàlẹ̀. Kò yé yín? Àwọn kan máa ní kó máa dáwó kan tí ò nítumọ̀. Wọ́n máa ní kó máa ní ìrètí kan tí ò nítumọ̀.